Láyé o, kẹ́ má bàa rí ìjà ṣoṣo. Mo ló ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́dẹ́. Ẹ má gbèṣù láàyè, kẹ́ má bàa rí ìjà ṣoṣo. Àríjà gbọ́n. Ẹ̀dìyẹ balógun ó, ara òrókun, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Egun aláré. Egun aláré. Ẹni túlé agbọ́n sẹ́. Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Iná jó ògiri sá. Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́dẹ́. Ẹ má gbèṣù láyè o, kẹ́ má bàa rí ìjà ṣoṣo. Mo ló ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́dẹ́. Ẹ má gbèṣù láyè, kẹ́ má bàa rí ìjà ṣoṣo. Ẹni túlé agbọ́n, àríjà agbọ́n. Mo lẹ́ni túlé agbọ́n, àríjà agbọ́n. Ẹ̀dìyẹ balógun ó, ara òrókun, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Egun aláré. Egun aláré. Ẹni túlé agbọ́n sẹ́, mo láríjà agbọ́n. Ẹni túlé agbọ́n o, àríjà agbọ́n. Ẹ̀dìyẹ ti balógun o, ara òrokùn, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Egun aláré, egun aláré, egun aláré.
Babes.
Yes.
Kí ni àwọn nǹkan tó rí lójú àlá? Because the way you're sounding is like it's a very terrible dream. Tó bá sọ fún mi, you know I'm very good when it comes to dreams. I can tell you meanings. Tó bá sọ àwọn nǹkan tó rí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, á easy fún mi. So tell me, how did it go?
I don't know. I can't place it. Mi lè sọ pé báyìí làlá yẹn ṣe lọ. Everything kò dàbí misery lójú mi ni. Mo ṣáà mọ̀ pé mo sùn. Everywhere bẹ̀rẹ̀ sí ní change. Kò yé mi. Mo dẹ̀ jáde. Ìwọ dẹ̀ ń pray. Ṣé
Okay. Nígbà tó jáde yẹn, where did you go to?
I don't know.
You don't know. Babes, it's gonna be difficult for me to tell you the meaning of this dream. Let's be prayerful. You especially, o ní láti máa pray gan. Because if you can't tell me what is happening, you can't tell me what you saw in your dream. Kò sí nǹkan tí mo lè ṣe sí. Àlá burúkú ní ṣẹlẹ̀ wa lórí. Ṣó ti gbọ́? Just keep praying.
I will.
You'll be fine.
Thank you, darling. Jẹ́ n tètè lọ wẹ̀. The time class tó close.
Oh, yes, it's fine.
Iná jó ògiri ò sá.
Tètè ṣe kí àkọ́jọ́ mi gan ní lecture for 12. Easy, babes.
Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Iná jó ògiri ò sá. Ọ̀run yàbọ̀, ọ̀rọ̀ ẹnìkan kọ́.
Ṣé ẹ dáhùn? Ṣé ó ṣe èrè? Ṣé ẹ dúró síbẹ̀?
Kò sí bẹ́ẹ̀.
Ṣeun.
Ṣeun.
Ṣé ìwà mo bá sọ̀rọ̀? Gbójú ẹ̀ kò òkè. Ṣé ń wo òkè? Wojú mi. Ó yá, wo iwájú ẹ̀. Ṣé o dá mọ̀? Ṣé o dá mi lóhùn? Or else.
Ṣeun. Ṣeun. Kí la ṣe ní báyìí? What's up?
Mo dá mọ̀.
Láìsí tàbí ṣùgbọ́n, mo ti rí i pé ẹ̀yin méjèèjì ẹ mọra yín rí.
Hey guys, lady yìí ò mọ anything. Ẹ fílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. It's my cross, I can carry it myself. Kò sí ìtò kan, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Will you shut up your mouth? Sórí ẹ yìí ni. What are you saying? So ìwọ lẹ́nu ọ̀rọ̀ ń sìn. Tell me, nígbà tó mọ̀ pé onílé oní glass, kí ló dé tó ṣe ń bá wọn ṣeré olóko? Ṣé wọn mọ̀ pé ẹni tó bá máa fi abẹ́rẹ́ gún ọmọ ẹyẹ, ó yẹ kó kọ́kọ́ test ẹ̀ lára ẹ̀ kó wo bó ṣe ń rí? Wo, kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ. You have to feel the pains, bro. Ṣó yí ẹ báyẹn?
I can bear it all myself. Ẹ jẹ́ kó máa lọ, kò mọ anything. That's what I'm saying.
I swear to Almighty God, tó bá tún sọ̀rọ̀, I go take this gun, I go take and blow your head.
Brotherhood.
Really?
Brotherhood.
Really?
We don't get time to check time.
Oh yeah.
Hello, oya. Okay. Okay.
Ṣe dáadáa, ṣe dáadáa, ṣe dáadáa.
Oya, dúró.
Ṣe
Obìnrin ni o.
Enter. Enter.
Bọ̀bọ̀. Bọ̀bọ̀.
Tó bá dùn máa fọ́ orí ẹ̀.
Kí ni mo ṣe fáwọn guys yẹn tí mo fi deserve irú nǹkan báyìí?
Má worry, ṣorí. Èmi ni mo fà, èmi ni mo ṣe. Forget about those guys. Just keep calm. Go back to get better then. Àbùṣebùṣe pẹ̀lú ìtókù. Alright.
I will. After all that happened, I hope you won't stop loving me.
You mean I'm not mad? When I'm not stupid? Nígbà tí mo mọ̀ pé mi ni mo fa ogun nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, so why would I stop loving you? See, táyé bá ṣe ń jayé, táyé bá tún máa máa jẹ́ ayé, èmi àti ẹ náà ní àjọ máa bára wa kanlẹ̀ ní èkúrọ́ lálábàákú ẹwà. That's how we're gonna do. That's how it's gonna be.
I love you.
I love you too.
Sister Yoka, báwo lára yín? Uncle, tó bá ti di alẹ́, kẹ́ bá wọn gbé omi kaná. Ẹ make sure pé omi yẹn gbóná dáadáa, kẹ́ dà sínú pọtí, kẹ́ fi iyọ̀ sí, kó jókòó lé. Tó bá ti ń ṣe gbogbo yẹn náà, tó ti ń lo àwọn oògùn wọn, ẹ máa rí changes.
Yeah, tó máa wọ. Alright. Ẹ ṣé gan. Ẹ ṣé gan, mo appreciate. So, nurse, ṣé ó dá yín lójú pé lẹ́yìn gbogbo ọ̀rọ̀ omi gbóná yàtọ̀ ògùn yìí, ó dá yín lójú pé everything máa wà okay, kò ní sí wàhálà?
Ẹ lágbára Ọlọ́run, tó bá ti ń lo àwọn oògùn wọn dáadáa, ẹ máa rí changes.
Ah. Mo ń bọ̀, jẹ́ kí n sin ẹ. Jẹ́ kí n sin nurse.
Ẹ take care ara yín o. Kẹ́ dẹ̀ make sure pé ń lo àwọn oògùn yín.
Yeah.
Ọ̀rẹ́ máa tún wá wò yín.
All right. Yo. Mo ń bọ̀. Ṣé o ṣáà ti ń get better dáadáa bẹ́ẹ̀? Ṣé lọ́nà ṣe? So, mo mọ nǹkan tí mo fẹ́ bí ẹ báyìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ìwọ sórí, má parọ́ fèmí. Mò ń rí the reaction ẹ. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀, mo mọ̀ pé nǹkan kan alright, nǹkan kan wrong níbì kan. Kí ló ṣẹlẹ̀ gangan? Jẹ́wọ́ fèmí, báwo ni health ẹ?
Ẹ wò, mi ì ní parọ́ fún yín o.
Okay.
Gbogbo èyí tí mò ń sọnù lílé nǹkan, mo kàn ń try láti fọkàn Àyọ̀ká balẹ̀ ni o. With the look of things, èmi rò bóyá kẹ́ gbé wá sí hospital káwọn doctor
Má lọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Ah, má mọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Ah, mo mọ̀dí tí mo fi wá bẹ́ẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kò ṣe é gbé wá sí hospital, kò ṣe é gbé wá sí hospital. Ah, àbọ̀dọ̀ gbé wá sí hospital lọ́mọ máa tọpinpin nǹkan tí ò jẹ́ kan.
Nǹkan tí ò jẹ́ kán tán tọpinpin, màá ní kán lọ mú police report wá, kán lọ mú gbá wá. Tán bá dẹ̀ fi tọpinpin ẹ̀, ó máa dọ́dọ̀ mi. Nǹkan tẹ́mi ò dẹ̀ fẹ́ nìyẹn. Ó ní mo ṣe wẹ́ wá sórí gbogbo nǹkan tó bá fi òpin ẹ lè ṣe ilé yẹn náà ní kẹ́ ti wá ṣe fún kára ẹ̀ dẹ̀ yá ó tán.
Nǹkan tèmi kàn ń wò ni pé àti bímọ gẹ́yìn lọ́jọ́ ọ̀la ó máa le o.
Ó máa bímọ, ó máa bímọ. Èwo làbọ̀rọ̀ tún lé ń bẹ̀? Ó máa bímọ, tára ẹ̀ bá ti yá, ó máa bímọ náà.
Ok, kò sí problem, màá try best mi lórí ẹ̀ ṣá.
Gbogbo best tó bá ní pátápátá, kò try, kò try, kára ẹ̀ tára ẹ̀ bá ti yá, gbogbo ìtókù àbúṣebùṣe ọlọ́mọdé yẹn, ó máa bímọ tí táìmù ẹ̀ bá ti tó náà.
Ah, kò sí problem. What's up ti?
Ẹ ìrọ̀lẹ́ tó bá ti padà wá ń rọ̀lẹ́, mo máa fún ẹ ní owó yẹn.
Alright, ó dàbọ̀.
Ó ṣé gan, ó ṣé gan. Kò wá, ó lè má bá mi béèrè lọ́wọ́ dókítà àwọn nǹkan míì tó bá tún lè ṣe fún un, so wọ́n máa sọ fún ẹ, so wọ́n máa wà kò yẹ.
Iná jó ògiri òsà, ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́. Iná jó ògiri òsà, ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́ẹ̀dẹ́. Ẹ má gbèṣù láyè o, kẹ má bàa rí ìjà ṣoṣo. Mo ló ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́ẹ̀dẹ́. Ẹ má gbèṣù láyè, kẹ má bàa rí ìjà ṣoṣo. Ẹni túlé agbọ́n, àríjà agbọ́n. Mo lẹ́ni túlé agbọ́n, àríjà agbọ́n. Ẹdìyẹ bá lókun ó, ara òrókun, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Eégún aláré, ẹni túlé agbọ́n sẹ́, mo láríjà agbọ́n. Ẹni túlé agbọ́n o, àríjà agbọ́n. Ẹdìyẹ ti bá lókun ó, ara òrokùn, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Eégún aláré, eégún aláré o, àríjà agbọ́n. Ẹdìyẹ bá lókun ó, ara òrokùn, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Eégún aláré. Eégún aláré. Ẹni túlé agbọ́n sẹ́, mo láríjà agbọ́n. Ẹni túlé agbọ́n o, àríjà agbọ́n. Ẹdìyẹ ti bá lókun o, ara òrokùn, ara òrẹ́dìyẹ. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré, eégún aláré.
Orí fọ́ mi.
Sorry, sorry.
Baby, blood, blood, blood.
Sùúrù, ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ah, sorry. Omi yẹn ti tán ni. Then I stop ẹ, òun ló ṣe ń try láti draw ẹ̀jẹ̀ jáde. Sorry, sorry, sorry. Sorry. Nurse bá ti dé, ọmọ ọbẹ̀ yọ kúrò.
Ayọ̀ká, dúró ná. Kí ni nature sickness ẹ tó fi jẹ́ pé ilé boyfriend ẹ ló ti treat ẹ?
Oh, about that. Ẹ wo, ẹ má bother ara yín. I'm fine. I'm much better now.
And are you sure?
Yeah, very sure.
You sure you okay?
Pẹ̀lú ojú tí mo wò yìí. Anyway, it's good téèyàn bá sick kó lọ sí hospital, kó lọ gba treatment. Dan kéèyàn dúró sílé kó máa gba treatment is not good o.
Ṣọlá pé kí ló dé tó ṣe ń ṣe báyìí sí mi náà? Ha! Mo ń pe fóònù ẹ, ò pick call, mo máa text ẹ, ò ní reply message mi.
Ẹ ṣé nígbà tó ń pè mí tí mi bí kọ, ṣùgbọ́n nǹkan tí mo ṣe lọ́wọ́ gbà yẹn ni òun bẹ́ẹ̀ mò ń kàwé lọ́wọ́ ni.
Ẹ ò kí ṣe báyìí tẹ́lẹ̀ náà. Àbí wọ́n jẹ́ pé bọ̀bọ̀ tán sọ fún mi pé wà á tiẹ̀ jọ máa ń. Yes na.
Ó ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ àbí? Nǹkan tó máa tí ojú ẹ̀ ò ní rí tó máa sọ, tó bá ti gbọ́ nǹkan kan pààyàn báyìí, wọ́n máa fi rojọ́ ni. Èwo ewu dẹni wálé tètè ó ti pọ̀ jù gan, ó ti choke mi lọ́rùn jù, wálé ti pọ̀ jù. Fi mí sílẹ̀ jàre, wo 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 wo.
Ẹ o ti ń change o ẹ
Ah, kí ló dé ná? Bóyá kò sí, máa lọ fọ̀ náà, máa lọ, máa lọ, máa sọ̀rọ̀ later, máa lọ ná. Fi mí sílẹ̀, wálé ti pọ̀ jù, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Kí n máa lọ.
Ẹ dúró o. Kí ló ń ṣe Ṣọlápé? Kí ló fi ra ẹ pé? Boyfriend Ṣọlápé ni Ṣọlápé ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó ń pariwo, tó ń raise voice ẹ̀.
I wonder o, ṣe bí Ṣọlá pé Ọ̀rọ̀ Ṣọlápé ti sú mi. Yes, ọ̀rọ̀ ẹ ti sú mi o, especially lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bóyá ni Ṣọlápé ò ti nẹ́lòmíì tó ń fẹ́. Àmọ́ ẹni tó nórí ò ní fìlà, ẹni tó dẹ̀ ní fìlà kò nórí tó máa fi dé. Ewu bọ̀bọ̀ tó fi ń ṣakọ sí handsome man tó fi ń ṣakọ.
Ẹ máa lọ àbí kí ni wàhálà ẹ̀tẹ̀ ti pọ̀ jù gangan náà?
Pariwo náà, wá má máa wọ àwọn orí ẹ tó kàn ń wà ń bẹ̀. Ó ní láti máa pariwo báyìí náà.
Ẹ tó bá fẹ́ kí n pariwo, máa lọ, máa lọ, a máa sọ̀rọ̀ later.
Kí n máa lọ, Ṣọlá pé kí n máa lọ.
Òkè tó bá fẹ́ lọ, èmi á fi ẹ́ sílẹ̀ níbí, ṣòtúbọ̀ tó lọ láì látẹnumọ́ láì ṣe obìnrin. Mo máa ṣe bíi pé bóyá pé kínní ṣé mi jẹ́ bébì nàbí mọ̀ nǹkan tí mò ń ṣe. Á dẹ̀ máa ṣe bíi pé bóyá pé òun nìkan ní kínní.
Tí wọ́n rí.
Ṣọlápé, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ tẹ̀sẹ̀ bẹ́ẹ̀ yẹn pariwo lé boyfriend yín lórí? You can't even humble yourself. I mean, o ò lè calm ara ẹ, òun bá boyfriend ẹ sọ̀rọ̀, gbogbo wa ládé ń gbọ́.
Ẹ kí n tiẹ̀ ṣé boyfriend ẹ ni? Ìgbà tó máa sọ̀rọ̀ sí, leave me jàre, má bàa mi sọ you are my friend oṣù wo, èwo ni you are my friend? Ẹ tẹ kí n fi regard sí kí ni yẹn gan. Kí ló ń ṣe yín gangan náà? Ẹ sọ fún mi, ṣé ẹ mọ̀ nǹkan tá a jọ ń fa bẹ́ẹ̀ ni? Tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo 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 lé mi lórí. Ṣé baby ni mi àbí mo jọmọ kékeré?
Ẹ ó dáa, kí ni wọ́n ṣe?
Okay, kí ló ṣe o?
Ẹ ṣe ẹ ṣe ń bẹ ṣe ń bí ọ̀rọ̀ nísìnyí màdé ẹni tó bá lè bèrè ọ̀rọ̀ ló máa ń fẹ́ di ẹ̀gbọ́. Ṣé fẹ́ gbọ́ nǹkan tí wèrè yẹn bá mi sọ? Ó sọ fún mi wípé kémi jọ kémi mú un lọ sọ́dọ̀ àwọn family tèmi ká lè mọjọ́ introduction wa, kíní kan kíní kan. Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ayọ̀ ni.
Ṣọlápé, nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni.
Ṣọlápé.
We are your friends and we should be able to talk to you. Kí ló wà ń bẹ̀? Bọ̀bọ̀ wá, ó ní kó mú òun lọlé, kó lọ introduce òun sáwọn parents ẹ̀. Kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Òun rèé sì tó tóbi bàǹkùbàǹkù tó tún máa gàgà rẹ́ni tó fẹ́ fẹ́ ẹ. Inú ẹ̀ ò tún dùn, ayọ̀ ẹ̀ ò máa kún.
Ẹ wo bí ṣé kí n má tàn yín, èmi tẹ́ ń wo yìí, mi ti ṣetán láti fẹ́ anybody kó má disturb mi. Ọba mọ̀ pé òun nídìí ìyàwó kíákíá kó lọ wẹ́ lómi náà. Dandan kọ́, it's not by force.
Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀, ó yẹ kó dodindin. You're on your own.
Ẹ jẹ́ jẹ́ yìí tẹ̀sán ti tó. Ẹ ṣé assignment àfẹ́ ṣe, ṣé a máa ṣe ìsìn ni àbúrò mi lè fẹ́ máa debate lé lórí? Ẹ kàn sọ fún mi, èwo ń bẹ̀?
Ẹ á ṣe ẹ jókòó mà.
Ó yá.
Róore o, Ṣọlápé rò.
Ọlọ́run ọba. Mo máa kóra mi sí báyìí. Ó lè máa sáré fún yàn date lélẹ̀. Mi ní ṣe ń gbá yín. Ó ní mo ti fẹ́ raise ẹ in 11 days. Ha! Olúwa.
Babe,
Yeah, what's up there? Sure.
kí ló ṣẹlẹ̀ tó yẹn?
Mo ti sùn mí.
Bó ṣe pè mí yẹn, àyà mi ti já. Kí ló ṣe wọ́n?
Àyà tèmi náà já torí owó project lèmi ṣì ń lé. Fibroid lọ ní tán lọ́ máa ṣe operation fún wọn. Kò dẹ̀ ń ṣòwò kékeré. Ah, lọ́wọ́ pa ọ́.
How much are we talking about?
Ah, yóò ń ṣòwò kékeré, wọ́n máa ṣe operation tán, bed space nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ ya 350,000 ni. Bó ni mo ti fẹ́ rí? Tí mi ò níṣẹ́ tí mò ń ṣe.
Ah, àgbàlagbà dẹ̀ ni mummy. Ah, mummy ò máa gbọ́dọ̀ kú.
Ah, màmá ti kú, nǹkan ti dàrú fún mi nìyẹn o.
Wọn ò ní kú, wọn ò ní kú.
Ah,
Ohun kan, ò ní láti stress ara ẹ̀. Mo dẹ̀ ń rò nǹkan kan. Yeah. Jẹ́ ká wo bóyá ó lè work.
ah, Ọlọ́run á jẹ́ kó work o. Ọlọ́run á jẹ́ kó work o.
Ṣé torí ẹ̀ ló ṣe wá wà múdì?
Kí ló ń sọ yìí? Ọ̀rọ̀ ìyá là ń sọ yẹn tó ṣọlọ́kàn mi wáyé. Tí mo lókè mi lè.
Kò sí problem. Fọkàn ẹ balẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jẹ́ kí n sáré lọ, jẹ́ n lọ wo bóyá ó máa work, but fi ọkàn ẹ balẹ̀. Mo ní 80% assurance pé ó máa work.
Mi á dùn. Okay.
Máa bá ẹ sọ̀rọ̀ later. Take care.
Yeah, mama expect call ẹ. Yes! Correct, yeah. Bí yẹn ṣe wà yẹn, wọ́n bá lárí mọ́ tó bá kó yẹn wá. Sáré send ẹ sí Ṣọlá pé kó fi ra àwọn little things akọ́dẹ̀ máa mọ̀ pé aṣọ tá máa wọ̀ lóko tá máa rà. Ah! 350,000. Ó pé.
Yes.
Thank you, baby.
You're welcome. Anything for you.
Wow. But do pẹ̀lú tí owó yìí.
Uh-uh. Ibi tí mo ti rí owó kọ́ ló matter. Health mo sí gangan gangan ló matter báyìí. O ní láti máa bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé bo ni mo ti rí yẹn náà. Ṣáà bá mi make sure pé ara mo sì yá.
No, I will, I will. You can't take care of her right away. Ah, wow, thank you.
You're welcome.
Jọkẹ́, Jọkẹ́, ta ló múnú owó tó wà lókè? Ta ló yọ 350,000 nínú owó community tí mo kọ́ sókè? Ẹ́ o kówó, good, èmi ni mo kó.
Mi ò kówó sà.
Torí èmi àti ẹ la jọ ń gbélé yìí. Ẹ fẹ́ bà integrity mi jẹ́, ẹ fẹ́ bà bíbí rẹ mi jẹ́. Ẹ́ ta ló wọlé tó kówó lówó? Ìgbà wo ló bẹ̀rẹ̀ pálapàla? Ìgbà wo ló bẹ̀rẹ̀ pálapàla? Sọ fún mi, Jọkẹ́, sọ fún mi.
Daddy mi kọ́.
Good, òun pretend àbí? Máa hand over ẹ fọlọ́pàá. By the time tọ́lọ́pàá bá finish pẹ̀lú ẹ, wàá sọ ibi tó kówó lówó sí, wàá down níbẹ̀.
Daddy, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni pé àǹtí mi wálé lánàá.
Hi, báwo ni?
Àǹtí mi. Àǹtí mi. Ìgbà wo lẹ dé, ìgbà wo lẹ wọlé?
Mo ti dé ó ṣe díẹ̀.
Mo sùn lọ́wọ́, mo gbóhùn ẹsẹ̀, mo ní kí n wọ ẹni tó wọlé.
Ọ̀hún, bóyá mi náà bí mo ṣe dé lẹ́ǹkan, mo rí ẹ tó ń sùn bọ̀, mo kàn decide láti máa jí ẹ ni.
Kí lẹ wá ṣe?
Mo kàn sáré wálé ṣe nǹkan kan ni.
Kí ni kí n fi ṣe?
Mo fún ẹ ní of course kò fi ra káàdì.
Ẹ ṣe.
Wá gbọ́, o gbọ́dọ̀ jẹ́ kí anybody mọ̀ pé mo wálé o, including daddy. Má sọ fún wọn pé mo wálé o. Is that clear?
Mo ti lọ.
Ṣé o la etí ẹ lẹ́ṣà?
No problem.
All right.
Good. Ìwọ àtàntí ẹ, ẹ pàdé àpòpọ̀, ẹ rob mi, ẹ fẹ́ bà tèmi jẹ́. Ẹ̀ẹ́n, ṣé nǹkan tí mo rán yẹn lọ ṣe ń school nìyẹn? Kó ló máa jalè àbí? Àǹtí ẹ wálé lánàá, ó kówó, ó dẹ̀ ń wait until tí màá béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tó sọ fún mi. By the time tí bá kó yín dé police station, ẹ sọ tẹnu mi, ah, fẹ́ bà tèmi jẹ́, ẹ mọ̀, ẹ gbà, ah, ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Ọ̀rọ̀ sọ báyìí, àǹtí mi wọ́n mi. Ah, police station, daddy. Àǹtí mi ló ń pè mí.
Kí ni ìwọ sọ fún daddy? What did you tell him?
Mi ò sọ kọ́kọ́ fún wọn, mi ò sọ kọ́kọ́ fún wọn, wọ́n ti pè yín.
Ṣé wọ́n sọ fún wọn pé orí mi ni? No, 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 no. Tó bá sọ fún wọn pé orí mi ni, wọn ò ní máa pressure mi pé kí n máa bọ̀ nílé. Ah, wo wo wo, èmi ò wálé o. Èmi ò wálé. Òun ni mo sọ fún ẹ yẹn. Mi ò wálé. Ah, daddy ló ń pè mí, bá mi cut, bá mi cut, bá mi cut, daddy ló ń pè mí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ah,
What's up?
Mo wà okay, mo wà okay.
how far? Mi mọ̀ ọ̀rọ̀ popsi ti sú mi. Ọkàn ń pè mí pè mí pé kí n máa bọ̀ nílé ni.
Ẹ bọ̀ gbé fóònù wọn náà, kí ló tó pick wọn?
Èmi ò gbé kọ́ọ̀lù. Mi ì lọlé, mi ì lọlé.
Kí ni big deal? Daddy ẹ̀ ń pè pé kò wá sílé, kí ló tó fẹ́ lọ?
Bọ̀ daddy ẹ̀ ló ṣà ń pè ẹ́. Ẹ lọ sílé náà. Ah, ah, àbí o ti hùwà kan tí ò dáa tó ń sá nílé ni? Ó jẹ́ jẹ́wọ́ bùkádà ṣọrú ẹ.
Ah ah, kí ló mean? Irú ìwà ibi wo ni mo fẹ́ wù nílé?
Ó pọ̀, ìwà ibi tó lè wù pọ̀ lóríṣiríṣi. Torí pé nǹkan tó bá mú àwọn parent wa tó bá ń pè wá láti ilé tá a fẹ́ pick wọn, definitely nǹkan kan ti wà ń bẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìdá kó jẹ́ wípé o ti jalè ńlé ọ̀hún, kò ti dáhùn ládùúgbò tó fẹ́ káwọn parent ẹ mọ̀, because mi mọ reason fún ẹ láti máa dodge call ẹ daddy ẹ láti máa gbé. Kí ni reason?
Ó ń sá nílé.
Ah, kí lẹ́yìn méjèèjì mi? Ṣé wọ́n ń try láti fọlẹ̀ lọ mí ni?
No babe, ah, fún lè lọ ẹ bọ́n nǹkan tó ṣe yìí ó ní fura náà, wọ́n tó fura sí. Gbé kọ́ dáadẹ́.
Ó dá mi ó ní mi ò lọlé. Mi ò lọlé.
Ṣé o ti wá ń bínú ni?
Sórí ẹ̀gbọ́n ẹ kò gbé call mi, kò gbé call mi. No problem, no problem. Tí Muhammadu ẹ tó bá lòun ní wá bá òkè òkè tèmi á lọ bá Muhammadu tiẹ̀. By the time tí bá dé campus yẹn tí mo kọ́ ọlọ́pàá sẹ́yìn tí wọ́n á padà gbé wọn náà lẹ, ẹ máa sòótọ́ bó ṣe ń ṣọwọ́ sùn tí mo kọ́ ọlọ́pàá jẹ́ bá dé police station, ẹ bọ̀ tara yín kù sí owó olówó.
Tèmi bá mi o, tèmi bá mi àǹtí mi, àwọn lè sọ.
Tún bá mi fún wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Ìdí àtẹ̀wọ́ mi rèé o, gbogbo ohun tí wọ́n kó wa ló pé pérépéré tó tún lé. Àtẹ̀wọ́ ìdá dádì wa, olóríire tèní, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Over to you.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin àlejò wa, ẹ kú àtàárọ̀, ẹ kú ìjókòó. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọ́n torí mi rajà lọ́wọ́ bàbá òní kò sí.
Torí mi àjà lọ́wọ́ bàbá òní.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọ́n torí mi rajà lọ́wọ́ bàbá òní kò sí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Praise the Lord.
Hallelujah.
Ẹ ṣé ẹ̀yin àlejò wa, mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan.
Báwo ni Àyọ̀ká? Hello? No, èmi mo sọ̀rọ̀, Wálé, Wálé. Ẹ ṣeun lọ ra kínní, ó lọ ra oúnjẹ fún, sorry, oògùn tí wọ́n máa lò ní chemist tí doctor kọ fún wọn. Doctor ló kọ fún wọn, so òun ló wá lọ rà ní chemist. So ó rà fún mọ́mí ẹ̀ tó sick. Ara wọn ti ń balẹ̀, ara wọn ti ìlú wọn náà la wà yìí, ọ̀dọ̀ mọ́mí ẹ̀ náà la wà. No, àwọn dà pé àwọn alásàlà tó àbáwọn church kan ni wọ́n ṣe nǹkan. Èmi náà ń gbọ́ ni. Ok. Ọ̀rọ̀ ẹ̀ níbi ẹ̀gbẹ́ lé wọn ní ó dàbọ̀. Má pẹ́ padà. Ṣé jẹ́ àsìkò yìí ní díọ̀tì ló pè sí? Kí ló ń ṣọmọ yìí náà?
Ìbéèrè ni mo fẹ́ béèrè. Ẹni tí mo dẹ̀ fẹ́ béèrè béèrè yìí lọ́wọ́ ẹ̀, òun ni Ọ̀gbẹ́ni Olúwaṣeun. Mo lérò pé ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, ó máa dá mi lóhùn.
Yes, sir.
Mọ́mí wa, olóhùn máa dá mi lóhùn.
Ah, daddy wa, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe, àwọn mọ́mí wa ti ní ó máa dá mi lóhùn. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ nìyí. Ǹjẹ́ o nífẹ̀ẹ́ ọmọ mi Ṣọlápé dáadáa?
Ah, dáadáa, dáadáa, mo nífẹ̀ẹ́ sà.
Ò ṣe. Sórí bó ṣe lé o nífẹ̀ẹ́ ọmọ mi Ṣọlápé yìí, ṣé kò kí ń ṣe pé o nífẹ̀ẹ́ kọ̀ọ̀kan kan níbì kankan tó fi sílẹ̀ níbì kan tó wá ń ṣe gbogbo eléyìí, kó má jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe yìí ní gbẹ̀yìngbẹ̀yìn òfegè ló máa já sí?
Kò sí o.
Kò sí.
Mi.
Ṣọlápé nìkan ni sà. Ṣọlápé nìkan.
Nìkan ni.
Ọ̀rẹ́ náà ti Ó tún jẹ́rìí sí i.
Tó mọ̀ mi dáadáa. Tó mọ̀ mi dáadáa.
Ẹ ṣe. Nísìnyí tó wá ló nífẹ̀ẹ́ ọmọ mi Ṣọlápé, sórí Ṣọlápé tí wọ́n wò yìí, ọmọ yìí ó wú olówó mi púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n nígbà tí olóò nífẹ̀ẹ́ tó lè fẹ́ fẹ́ tọkàntọkàn, mọ́mi wa, mo fi tinútinú tọkàntọkàn mo fi fa Ṣọlápé fún yín.
Ṣé o, bàbá ti ṣe o, ti ṣe.
Ti ṣe o, bàbá ti ṣe o, ó ń bá bàbá lẹ́nu.
Bàbá ti ṣe o,
ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó bàbá lẹ́nu, bàbá ti ṣe o.
Daddy, ṣé rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ máa gbọ́ sí wa lẹ́nu ni o, torí pé ẹ lè bá wa sọ̀rọ̀ tì ká má gbọ́ sí yín lẹ́nu. Ẹ̀yin àti Àyọ̀ká ẹ ti gbọ́dọ̀ ní issue ká máa débi ká lè ra dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ máa gbọ́ sí wa lẹ́nu.
Ṣó gbọ́ mẹ́ ṣó fẹ́ gbọ́? Kò sọ̀rọ̀ mbẹ́. Kò sọ̀rọ̀. I don't want to see her again. Ọmọ àlè, mo ti kọ́ lọ́mọ. Mi over my dead body. Mi ò lè dáríjì láíláí. Àbí kó kówó mi wá.
Bọ́dá mi, ẹ ṣe sùúrù. Ah, ọmọ wa náà ni ọmọ ẹni òní burúkú títí ká lè fẹ́ kún pàjẹ́.
Ọmọ yìí kedere púpọ̀ náà wọn míì wà ń ta tó ń bẹ lọ́wọ́n ọmọ. Ẹ̀yin tí wàá rí bí ẹ tún sọ lẹ́nu pé ẹ̀kọ́ ọmọ bọ̀dá mi.
Will you keep quiet? Eh? Àwọn oní ọmọ ò lè burú títí kan lè fẹ́ kún pa eléyìí tí kìnìún bá máa pa kó pa náà. Èmi ò tọrọ ọmọ òṣì, mi ò tọrọ ọmọ àyàrá bùkà, mi ò tọrọ amúrọ̀bà.
Daddy,
Owó olówó tó gbé ní kó fi ránṣẹ́, kó send owó olówó sí mi.
ẹ daddy, ẹ jẹ́ kó wọlé, àtúgbówó lówó jáde àti kò gbé jáde, ẹ jẹ́ kó tẹ̀sí wọlé náà. Ṣé tó yé yín sà?
Ẹ wò dádì, ẹ bá yẹ káyọ̀ ká wọlé, mú ẹ owó yẹn pọ̀, mo mọ̀ pé kò tí ì lè ná tán. Ẹ jẹ́ kó wọlé kó sọ bí iye tó ná kù kó kó fún wa. Àmọ́ bóyá.
Mi ò fẹ́ rí o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kó wọlé, ẹ jọ̀ọ́ tó lọ. Daddy, ẹ lè bá wa sọ̀rọ̀ tí ẹ má bínú. Mo mọ̀ kẹ́ bó ṣe ká yín lára sí ẹ ṣe fi ń hùwà, ẹ má bínú.
Community wo community.
Ẹ Ọlọ́run ò lè jẹ́ kó ná gbogbo ẹ̀ tán. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Where is my money? Owó mi dà?
Daddy, ẹ ṣe sùúrù.
Where is my money? Where
No, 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 ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Daddy, ẹ ní sùúrù.
is my money?
Dádì, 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 ẹ farabalẹ̀.
Ẹ ṣe sùúrù. Ń gbọ́ Àyọ̀ká, èlò níwọ̀n náà ti ná bẹ́ẹ̀, èlò ló kù.
Daddy, iná kankan ní owó yín o.
Ayọ̀ká ò ṣọmọ ọkọ ọmọ mo mọ̀, ló yá iṣẹ́ ọkọ mi.
Good, but mi ní kó keep owó mi fún mi. O ná kankan nú ẹ̀, báńkó owó mi. Báńkó.
Ṣeun ni mo kó fún. Ìgbà tí mọ́mí ẹ̀ sì kí n gbá ẹ ni mo rò pé kí n fi help ẹ.
Ẹ daddy, ẹ gbọ́, ta ló ń jẹ́ Ṣeun?
Ìmẹ̀ tó ń jẹ́ Ṣeun, mi mọ̀.
My boyfriend.
Ọmọ mi bọ́kùnrin! Ọmọ mi bọ́kùnrin! Daddy, daddy, ọmọ mi bọ́kùnrin! Ẹ fi mi lọ jẹ pa! Ẹ jẹ́ pa! Ẹ jẹ́ no, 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 ẹ jẹ́ pa!
Ìfẹ́ sóye dúndùn ìfẹ́.
Ó ti sú mi, ó ti sú mi, mi mọ bí tí mo fẹ́ wá Ṣeun gbà báyìí. Mi ò rí rárá ni. Mo ti pè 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 pè, àwọn nọ́mbà ẹ̀ ò lọ. Ó ti sú mi,
Kí ló ṣẹlẹ̀ sí Ṣeun náà? Nǹkan tí mi gbọ́ ní òwe tó máa ń pa, àwọn obìnrin náà dẹ̀ máa fi ń bá wí. Wọ́n á ní pé akọ ajá, abìnrin òṣì, abìnrin ránù, abìnrin òfò lẹ́sẹ̀. That is obìnrin tó bá rìnrìn kùnrin. Ṣé ká tó sọ pé Ṣeun náà rìnrìn kùnrin ni? Báwo ló ṣe máa lọ síbi kan tí ò ní dágbére fún ẹ?
ó ti sú mi. Ọ̀rọ̀ Ṣeun ti sú mi, mo ti wá wá wá.
Èmi ṣé ni kémi náà pé ẹ kí n béèrè lọ́wọ́ ẹ pé báwo mo yẹn máa rí ni, because èmi náà ti ń try ẹ̀ tipẹ́ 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 tí mi rí get. Because èmi náà ti rí sí i, ká tó ṣe Valentine tó lọ yẹn ni mo ti rí last. So mi kàn tí ẹ kàn pé kí ló ń ṣẹlẹ̀ gangan.
Before Valentine.
Ẹ ìwọ náà rí pé tipẹ́, èmi ò mọ ọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀.
But the last time tí mummy ẹ̀ sick tí mo pè, ẹ̀yin lẹ gbé kọ̀lẹ̀.
Ok, oh, mo ti rántí yẹn náà. Oh, sorry, lẹ́yìn yẹn ni mo fẹ́ sọ. Àmúṣe àwọn náà kódà pé mo tún ṣì rí lẹ́yìn ẹ̀. Ìgbà yẹn náà ni tí ó ní mọ́mí òun sick. Bó ṣe pè mí nìyẹn pé kí n wá sílùú àwọn, kí n wá assist òun. Mo fi lọ́jọ́ yẹn ló wọ́ fi pè tẹ́lẹ̀ pé èmi ni mo gbé kọ́ọ̀lù ẹ̀ tóun fi lọ rògùn. Ìjọ yẹn ni yes, ó rí sọ. Lẹ́yìn ìgbà yẹn mi tí ì rí tì náà.
Ah.
Mi tí ì rí tì náà.
Oh.
Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí i, mi mọ o. Tó bá ti jẹ́ pé wẹ́ a lè sọ, ó lè jẹ́ iṣẹ́ ajé náà ló bá lọ. Advice tèmi rè pé ò nídàá tí máa da ara ẹ̀ láàmú. Filẹ̀ máa pè máa wà gbẹjúlẹ̀. Tó bá dé mọ bóyá máa rí ẹ ṣé bí olólùfẹ́ ni nà. Má lè da ara ẹ̀ láàmú. Má fún ẹ stress, ó máa fi ẹ́ sọ́kàn bó tóun náà wà lọ́rùn náà.
Ah. Ṣeun. Ṣeun.
Mo gorí òkè lọ, mo lọ rèé ká wá fún ẹ.
Ẹ wo, ó dá mi lójú pé àwárí ni obìnrin wà nǹkan.
Kí ló dé tó ń fún mi ní kíkan ìfẹ́ mu?
I'll find him.
Dúndùn ìfẹ́ sóye.
Ẹ ṣé.
Yeah. Dúndùn ìfẹ́ sóye.
Tó ń pòwe.
Mo gorí òkè lọ, mo lọ rèé ká wá fún ẹ.
Àwárí kọ́ lobìnrin ń wá nǹkan bẹ̀. Àwárí lọkùnrin ń wá nǹkan àmàlà lọ.
Kí ló dé tó fún mi ní kíkan ìfẹ́ mu?
No, but what's all this now? Kí ni gbogbo rádaràda yìí? Wọn ò fẹ́ ní ìlú, òun dárin. Dá mi lóhùn, tó bá wá dárin tó ń kọ́, ta ló máa bẹ́ẹ̀ gbérin? Tá bá tiẹ̀ wá sọ pé ọ̀rẹ́ ni bẹ́ẹ̀ lùlù sí, jọ, ta ló máa bẹ́ẹ̀ jó sí? Come on! Ó dẹ̀ ń ṣe bí lẹ́nà àmúrò kó já ò tiẹ̀ já rárá.
Ẹni tó ti fiẹ́lẹ̀ láti bí few months ago tí ò tiẹ̀ rí tiẹ̀ rò mọ́, tó tiẹ̀ mọbi tó wà tí ò rí, ṣé kò yẹ kí orí ẹ ti sọ fún ẹ pé kò fẹ́ rí ẹ mọ́, kó ti fiẹ́lẹ̀ nìyẹn ni? Wá, ṣé kò yẹ kí làákàyè tiẹ̀ sọ fún ẹ pé igi ti dá, ẹyẹ ti fò lónìí yẹn? Ní kí ni?
You don't talk like that. What kind of friend are you? Tí the situation báyìí bá ṣẹlẹ̀, ó yẹ ká máa console ẹ̀ ni. Kì í ṣe pé tí wọ́n máa dá sí nǹkan tó ń ṣe.
Shush your mouth. Gbé gbogbo ẹnu ẹ dákẹ́, you alright? Ṣé kò yẹ kó sọ òótọ́ ọ̀rọ̀ fún ni?
So talk a bit, oh, fall in love really.
Oh yeah. Ṣé fake love tí bọ̀bọ̀ ṣe yẹn ń bá ṣe yẹn, ìwọ rò pé real love ni lójú tiẹ̀ àbí?
Olúwa ṣeun tèmi ò ní bá mi ṣe fake love. I'm not gonna take that. Mi ò lè gbà, mi ò ní gbà, mi ò lè gbà láíláí.
Hey, babe, calm down. What is wrong with you? Wo, má gbàgbé pé pánsá ò fura, pánsá já síná. Ajá kò fura, ajá mà jìn. Ayọ̀ká, má sọ̀rọ̀ ẹ̀ di onílé tí ò fura kó lè má kú ẹ lọ. See, listen, all this love, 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 love tó kò ń kọrin love sí wa létí ni. I've told you times without number pé love ti sink láyé ìgbà Titanic. Move on with your life. This guy don't move. This guy ti move on with his own life. Yes, you don't love him. He doesn't love you. So what is wrong with you?
What?
Yes, darling, he has moved on with his life. In fact, sórí gbogbo àwa tá a wà níbàá la mọ̀ sí. Sórí Hail Mary full of Christ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn tó ń ṣe bíi saint, òun náà mọ̀ sí. Béèrè lọ́wọ́ ẹ̀. Kẹ́mi.
Omololu, don't tell me you know about this.
Please calm down.
Ah!
Okay, it's okay. Just take it easy, okay?
Whatever.
It's okay, it's okay, darling.
Wá, ṣé kí n bẹ́ẹ̀ gbé bucket? At least wàá lè sunkún sí dá.
Èwo ni bucket?
Kò need.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Hold on a minute. One minute, please. Elewure. What kind of measurement are you looking for?
Ṣeun.
Ah.
Aṣòótọ́ ni pé ibi báyìí ló wà. Ṣeun, kí ni mo ṣe fún ẹ? What did I do to you? You've been avoiding me. Ṣé epo ẹ̀pà mi náà ló wá di ohun tí ò fẹ́ jírí mọ́? Ṣeun. Ṣọlápẹ́. Ṣeun. Ah! Ṣé owó tí mo ti fi di ẹni ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn òbí mi ìwọ àti Ṣọlápẹ́ fi gbéra yín sílẹ̀? Ah!
Ló báwo ló ṣe mọ bí náà?
Ẹni èpè ní Ṣọlápẹ́ o! Ọ̀dàlẹ̀ ní Ṣọlápẹ́! Ó lè ní tó bá dálẹ̀, ó máa bálẹ̀ lọ ní Ṣọlápẹ́ máa bálẹ̀ lọ ní o.
Wẹ́rẹ́ wọ́n nìyẹn. Idiot jàtijàti wọ́n nìyẹn. Ẹ ò dẹ̀ tí wàá rí náà nìyẹn, kí wàá ló wá ṣẹlẹ̀, kí ni kí ṣe sí ẹ? Ṣe bí ojú àwọn àkúwà ni ìwàkúwà tó dẹ̀ ń gbá yẹn náà olú rẹ̀ ti rí. Ṣé báwọn wèrè kan ló ń sọ fún ẹ, ló ń sọ oríṣiríṣi kan fún ẹ, àbí pé bíbá ni mo wà ó dẹ̀ ṣe rí mi sìn, kí ni ká ṣe sí? Kí ni ká ṣe sí?
Ṣọlápẹ́, ó tún ní guts láti dúró síwájú mi máa ṣe báyìí. Ó máa dájú o. Ó bẹ̀rù Ọlọ́run. Tọkùnrin bá tiẹ̀ níkà, ṣó yẹ kí wọn náà tún wà tẹ́sí Ṣọlápẹ́? Àmọ́ nǹkan ni mo mọ̀ ọ́ pé tó bá rúre, òun ló máa ń sọ̀rọ̀.
Dá padà, má sọ bẹ́ẹ̀ fún mi mọ́ láyé ẹ. Má ẹ bá ní ayé bá mi sọ bẹ́ẹ̀ mọ́. Èmi tó ń wò yìí, èmi ti rúre o. Mo dẹ̀ máa sọ re. Àmọ́ ẹni tó bá bíra tó ní mi ò ní sọ re, ẹni egungun ni mi ò ní sọ lójú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ táwọn ẹlẹ́jọ́ sọ.
Ó tún ní ọ fandafanda níwájú mi, kò dẹ̀ ní dáa fún ẹ.
Are you crazy?
Are you okay? So, oh, ṣé òní kọ́ ni sọ tó wà ní?
Ṣé o?
Ṣé kí ni situation tó wà yẹn?
Ṣé kò ní ẹ̀kọ́ tó ní ẹ?
Ó fẹ́ kó bá rẹ ni in my house? Ìta.
Baby!
Ìta.
Ṣé wàá ṣe lọ́bẹ̀ ẹ́?
Àbí kí ló ṣe lé? Wọ́n bá darí. Ah!
Mo rí kó mo mi easy easy, rọra máa wọlé lọ. Ìwọ́gun wà nírú condition yìí, ó sáré náwó gbájú kó yàn.
Mo ní kó bá wà ọ̀pọ̀lọpọ̀ ìwọ, kí ló ń ṣe pẹ̀lú ẹ̀?
Mi ò ṣe mo mọ bó ṣe débí. Easy easy, ṣe sùúrù, rọra máa lọ sínú ilé.
Ẹ má gbèṣù láyè o, kẹ má bá rí ìjà ṣoṣo. Mo ló ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́. Ẹ má gbèṣù láyè, kẹ má bá rí ìjà ṣoṣo. Ẹni túlé agbọ́n, àríjà agbọ́n. Mo lẹ́ni túlé agbọ́n, àríjà agbọ́n.
Mi ò mọ bó ṣe máa dírẹ́sì o. Mi ò mọ Báyọ̀ká ṣe máa dírẹ́sì ilé mi. Ah, gbogbo nǹkan, everything ti dàrú.
Irọ́ ni o.
Ah, kò sí irọ́ kankan bẹ́ẹ̀ o.
So Àyọ̀ká wá pa irú tó tó yẹn.
Ah, ó da everywhere rú, gbogbo ẹ̀ ti fọ́ lójú báyìí. Gbogbo ẹ̀ ti fọ́ lójú báyìí.
Báwo la Àyọ̀ká ṣe fẹ́ mọ ilé ẹ̀ náà ń?
Ọ̀rọ̀ yẹn gangan nìyẹn. Ọ̀rọ̀ tó ń dá mi láàmú nìyẹn, nǹkan tó ń fọ́ mi lórí nìyẹn. Pé báwo ló ṣe mọ àdírẹ́sì mi? Ta ló mọ̀ mọ́ mi? Kò sẹ́ni tó mọ̀ mọ́ mi. Mo ń kọ́ rẹ̀, ìwọ yìí nìkan náà ni mo mọ̀ tó jẹ́ pé o súnmọ́ mi pẹ́kípẹ́kí. Bó ṣe wá mọ àdírẹ́sì mi, òun ni kò yé mi o.
Ẹ farabalẹ̀ o, farabalẹ̀, farabalẹ̀. Ó rà kó ti ń sọ kan mi tí mi fẹ́ understand dáadáa mọ́. Ṣé kìí ṣe pé o ti ń rò pé bóyá ah o ah kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ náà wípé kò sọ̀rọ̀ ẹ̀ kọ̀ọ̀kan tó mọ ilé ẹ̀ ju èmi lọ, báwo wá ni Àyọ̀ká ṣe fẹ́ mọ ilé ẹ̀?
Báwo ló ṣe mọ̀? O ti gẹ̀ẹ́tì ẹ̀. Báwo ló ṣe mọ̀?
Wá wá wá, tó bá jẹ́ pé yẹn ló lọ ń rò, ó máa léwu díẹ̀ o. Tó bá lọ ń rò sí mi, jọ̀ọ́ má bínú. Ṣé ní ṣé láti sọ́tẹ̀mí àtẹ ti bẹ̀rẹ̀ orí mi kí n máa ṣe wóróworó orí mi?
Nǹkan tó yà mí lẹ́nu nìyẹn. Nǹkan tó ṣọ́ọ̀kì mi nìyẹn. Mi ò rí ẹlẹ́ni tó ń ṣe wóróworó. Ọjọ́ kan náà ni wóróworó ń bẹ, ó lè ti bẹ̀rẹ̀.
Ṣeun, kí ni ìtumọ̀ eléyìí? Gbọ́, tó yẹ pé nǹkan tó lọ ń rò ní wípé bóyá èmi ni mo lọ júwe ilé ẹ̀ fún Àyọ̀ká tó lọ ń gbé láńkẹ̀ yẹn káàkiri káàkiri, ọlọ́mọ yẹ kí omi padà tẹ̀yìn wọ̀ gbin lẹ́nu o.
Iṣẹ́ ń gbọ́.
Yes now, ibi ọmọ tí mo lé ẹ̀ ń sìn, solution ló kàn pé kí ló máa ṣẹlẹ̀. O jẹ́ káwọ́ kí la máa ṣe sí yẹn o lọ ń fi ọṣẹ tí ìṣe tèmi fẹ́ máa fi yí mi.
Ó ti dá.
Má ṣe bẹ́ẹ̀ yẹn rárá rárá.
Ó ti dá, ó ti dá. Mo ti understand ẹ báyìí. Ọ̀rọ̀ ẹ ti yé mi báyìí. Òun ṣàlàyé fún mi ni, mo dẹ̀ ti mọ̀ pé aláti ṣe mi báyìí, òun ló máa ti ṣe ara ẹ̀. Ṣèbí solution ló kù, solution ló kù, máa wà. Ìwọ náà wà solution sí lọ́dọ̀ ẹ̀.
Ṣeun.
Àwọn mo kàn jẹ́ kó mọ̀ ni pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Tí gbogbo èèyàn bá ṣe, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé bẹ́ẹ̀, mo mọ̀ pé bó ṣe rí nìyẹn.
Ó dà pé Ṣeun ti sick.
Orí òkè lọ.
Èmi.
Mo lọ rèé ká wá.
Ọ̀rẹ́ tó ṣẹ̀ṣẹ̀ mọ́ lánàá.
Kí ló dé tó ń fún mi ní kíkan ìfẹ́ mu? Dúdú ìfẹ́.
Nínú gbogbo nǹkan tí Ọlọ́run dá sáyé pátápátá, èèyàn ló burú jù. Ìkà máa lọ́kùnrin o, pàápàá jùlọ olórí burúkú má ṣàǹfààní Ṣeun yẹn. Can you imagine irú Ṣeun yẹn? Ha, kò ní dá fún ibikíbi tó bá wà.
Òkè tí etí yín ti gbàgbé ìbòsí, ó dégbà alátẹ, ó káwọ́ lérí. Àwítán ó ní pẹpẹsẹ o. Nínú gbogbo nǹkan tọ́lọ́run dá, èèyàn ló burú jù. Ẹ ẹ kìnìún ní ìbàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ṣé love na by force? Ó dẹ̀ sọ̀rọ̀ náà. Ọmọlọ́mọ ti ṣí ẹlẹ́, ó ti jp, ó ti jápa. Ẹni tó fẹ́ tẹ̀lé ní Ṣọlá pé, so you know what, just get over it and move on with your life.
Tá bá ní ká wò ó lóòótọ́, ṣé ń kọ́ nìkà? Ṣọlá pé gangan ní ikú. Kódà ó mọ iṣẹ́ ju àsàrà ìlú tó ń pani lọ. Ah! Ẹni tí ò bá bẹ̀rù Ṣọlá pé Sòbíà ti dá onítọ̀hún.
Just hold on, Mom is calling. Hello, mami.
Ṣé dáadáa ló wà?
Mo wà pa, ẹ ǹlẹ́ mà.
Ọlọ́run ṣeun. Ṣé ò sí nǹkan kan?
Mo wà okay.
Báwo ni àgbo tí mo gbé fún ẹ, ṣó tí ń lò
Mo ń lò ó mà, kò ní pẹ́ tán.
Ó ń lò ó, ń lò ó. Ẹ̀hẹ́n, máa lò ó ju ọkọ mi o. Ò ní ṣàìsàn o. Ìwọ náà rí i pé bó ṣe ń mú yẹn, ara ẹ̀ gan ó ń ṣe dáadáa, ó ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n, máa mú ọkọ mi jọ, ṣó ti gbọ́? Ó mọ̀ pójú mi ò tóbi tó wa o. Ẹ̀hẹ́n. Báwo ni ọdún olómi ọdún yìí? Ṣé ò ń bọ̀?
Ẹ máa wà, ẹ mọ̀ pé mi ò ní kárẹ̀, máa wá.
Ẹ̀hẹ́n, àwọn ọ̀rẹ́ nǹkan ṣẹjọ́ ń bọ̀ ni.
Àwọn ọ̀rẹ́ mi bíi ti bo, èmi nìkan ni màámi. Ìlú wa tí ò sí network yẹn jẹ́ pé àwọn ilé ìdẹ́ like láti máa browse Instagram àti WhatsApp, Facebook. Wọn ò ní lè tẹ̀lé mi o.
Ìwọ kẹ̀, nǹkan ń ṣọ̀tẹ̀ nẹ́tíwọ̀kì wo èyí tí mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi máa ṣe lórí àpáta abẹ́ igi bí ọ̀dọ̀ mi mà ní mo mà wà tí mo mà ti ń jí bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí.
Ẹ ṣú ọ̀ màmí.
Ó ti wà o, bó jẹ́ yẹ pé a máa lé fóònù mu, ṣùgbọ́n tá a bá ti dúró lábẹ́ igi báyìí gẹ́gẹ́ ló ń lọ. Owó ní pé o ṣé ògbọ́n mi ni, ògbọ́n mi dáadáa.
Tí network bá ti wà, gbogbo àmọ́ wa ń gbà yẹn, kò sí wàhálà. A máa lọ, a máa wá, a máa wá. Àmì mà.
Ó dáa o, màá máa retí yín o, gbogbo yín ní kẹjọ wá o. Kọ́ ọdún olómi ọdún yìí kó dùn yàtọ̀ dáadáa. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé àdúrà máa ń gbà ń bẹ̀. Ó dáa ọkọ mi, ó dáa o. Ṣé kò sọ̀rọ̀ mọ́? Torí mo máa kúrò níbi tí mo ti rí nẹ́tíwọ̀kì o.
Ó dáa, kò burúkú máa ṣe mà, máa pè ìjọ tí bá ti ń bọ̀. Ó dà mọ́.
Kí ni? Ah,
Ẹ̀ẹ́dẹ̀ ń bẹ̀, ẹ̀dẹ̀ ń bẹ̀. Wá Ayọ̀ká, ìwọ is okay o. Ó kàn ń pariwo, you just disturbing this house. What is wrong with you? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ now. Yes, adẹ̀ ń bẹ̀ látẹ̀kọ̀, kò sí nǹkan tá a fẹ́ sọ ju kó má bínú kó pẹ̀lẹ́. Ó dẹ̀ fẹ́ sọ di nǹkan mímọ̀ wá lọ́wọ́. Bọ́bọ́ yóò nífẹ̀ẹ́, ó ní tó dẹ̀ nífẹ̀ẹ́ ló ti tẹ̀lé. Move on with your life. Yes, move on with your life. Kí ló wà ń bẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ tí ojú òrìrí? Ó dẹ̀ pọ́n kẹ̀kẹ́ láti sà. Ayé ń ṣe irú ẹ̀ náà. Ọkùnrin pọ̀. Pick one. Tí ṣeun bá náwó ṣe mọ́, wà á dẹ̀ náwó mẹ́lòmíì. Kí ló wà ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀? What's special about the ṣeun? What's the ṣeun? Ṣeun ṣeun kí ni? Kí ni tó kọ́ gbẹ bí ẹja kí ni?
ah, ah.
Let's go to my village. Tó bá ti lọ sí village nsìn, tá bá ṣe ọdún, we have nice time. Tá bá ti nice time, by the time a máa padà dé, ara ẹ wà òkè, wá gbàgbé the so called ṣeun o.
Kí ló dé ní kíkan ìfẹ́ o?
I don't know, I don't even care.
It's alright, a máa lọ.
Àdàbí ìjà ó jẹ́ pé o, ó jà o, ó jẹ́ pé o.
Wo inú ẹ̀ tiẹ̀ ń bí mi tẹ̀ ráyè gbogbo.
Ìfẹ́ ló yẹ ká mọ́ bára wa lò, ìfẹ́ ò tí.
Káfọ́ ògòdè dédé ọwọ́, ká fọwọ́ wa ká fàjẹ́ wa, ká fẹ̀sọ̀ gúnlẹ̀ sára rọ̀ mí odò.
Ẹ kú palẹ̀mọ́ ọ̀la o. Ẹ̀mí wá kú ṣọ̀pọ̀ ẹ̀.
Àṣẹ.
Àǹtí Àbíkẹ́, ṣe jẹ́ káwọn tó wà nílẹ̀ yìí mọ̀ pé mo ṣáájú wọn dé ṣá.
Ẹ mo ti jẹ èyí hàn. Ẹ kí lẹ́mí bá ẹ òun ló kọ́ dé. Ṣé mi wá tẹ̀pá mi bá ẹ ni? Ṣé mo bá lẹ̀ ni? Òun ló kọ́ débi tí báwo? Ẹ wọ pé mo sì máa di mo sì máa lọ gbaṣọ mi lé télọ̀. Mo dẹ̀ máa kọ́kọ́ di kí télọ̀ gbaṣọ kí télọ̀ tó close. Ẹ wo mi ráyè gbogbo ìyẹn ẹjọ́ ẹ tètè jẹ́ kó mọ̀ sí o.
Abẹ́ tí ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ̀jọ́. Ṣé ẹ wò ó, gbogbo tẹ̀ ń ṣe ẹ ṣe kí àwọn pé mi wà lára àwọn tó máa lọ jó lódò lọ́la.
Ìwọ sùúrù ni a ní. Ìmọ̀ wọ́ọ́rì èmi kí mo wà ń bẹ́ẹ̀ mẹ́kúkú rebì kọ̀ọ̀kan mẹ́kànjú kó bá di kànáńgídá màá kan bá mi tan náà á tan náà màá fi ṣerun gbogbo rin.
Àmọ́ irun mi lẹ́ máa ṣe tẹ́ bá parí irun yìí o.
Kò lè jọ rárá, kò lè jọ, kò lè jọ. Gbà tó mọ̀ pé fẹ́ ṣerun tẹ́lẹ̀, kí ló tó fi rìnrìn gbèrègbèrè lọ? Tí bá fa wíìgì orí ẹ, wàá gbàgbé pé wàá ṣerun ìbàyìí.
Ó má bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣé bí àti
Iná jó ògiri òsà, ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́. Iná jó ògiri òsà, ọ̀run yàbọ̀ ọ̀rọ̀ ẹnìkan kọ́. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́. Ẹ má gbèṣù láyè o, kẹ má bàa rí ìjà ṣoṣo. Mo ló ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́. Ẹ má gbèṣù láyè, kẹ má bàa rí ìjà ṣoṣo.
Ah!
Ẹni túlé agbọ́n.
Ọkọ mi pẹ́. Adúnní.
Mami.
Adúnní mi.
Mami.
Adúnní mi. Adúnní ọkọ mi.
Ẹ káàsán.
Ṣé dáadáa ni?
Yes, ma.
Mo ní ẹ rà o. Ah, ṣé dáadáa lẹ dé? Ẹ pẹ̀lẹ́ kúrìn. Ẹ káàbọ̀. Ẹ lẹ.
Àwọn ọ̀rẹ́ mi.
Ṣé dáadáa lẹ dé?
Kẹ́mi.
Olúwakẹ́mi, Olúwakẹ́, Ayọ̀ká, Ọmọlolú, gbogbo yín lẹ máa ṣoríire. Ẹ wá bá wa ṣe àjọ̀dún àbí? Ẹ dẹ̀ mọ̀ pé wá báwọn èèyàn ṣe àbí ẹ fẹ́ ìlú wa ẹ láìkẹ́.
Àfi bí Èkó fẹ́ bù mí.
Irọ́ o, kò yàtọ̀ sékòó náà, díẹ̀ díẹ̀ náà ọmọ dáadáa ni ẹ. Kí ló ṣe wọ?
Alpha, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ṣé inú ẹ̀ ò dùn pé ó wá sílùú wa ni? Ìlú aláyọ̀ ló wá yìí.
Ẹ ò mọ́ mi, ó máa wà alright last last tó bá ti gbé nǹkan lura.
Wo tí nǹkan bá ń ṣe ẹ́, tó bá ti dọ̀la, ẹ kó síwájú olódò. Gbogbo ohun tó bá ń dùn yín lọ́kàn, ẹ̀yẹn sọ síwájú olódò, ó gbọ́ ẹ̀ ló máa dayọ̀, á bómi burúkú lọ ni. Bí nǹkan kan bá ń dùn yàn lọ́kàn, tí wọ́n bá ti débẹ̀ báyìí, tó bá ti wá bá a ṣàjọ̀dún yìí, gbogbo ẹ̀ máa túká ni, ara máa tù ẹ́ pẹ̀sẹ̀, nǹkan ò ní ṣe ẹ́.
Ẹ wo ẹja wọlé ṣe ti dáná lẹ̀.
Oúnjẹ ti wà nígbà tó ti pè.
Orí ebi pa àwọn máa gbẹ́rù bọ́lẹ̀ létà.
Pẹ̀lẹ́, ó yá, ẹ gòkè, ẹ gòkè. Ẹ wọlé ilé yín.
Ẹ rọra o.
Ààrẹ yìí máa dùn ọ, ọmọ tó dùn dáadáa.
Ẹ jókòó.
Ẹ jàre.
Ó dùn, in fact, gbọ̀ngbọ̀n tún kàn sí i.
Ọmọ, I swear.
Mi ò mọ̀ pé village báyìí lè dùn báyìí o. Ṣé ẹ wá mọ̀ kan tó jọ mí lójú ṣá? Mo wá rí elephant àti gorilla live, kò ṣẹlẹ̀ rí láyé mi.
Ah, wo, ká má parọ́. Ṣé o mọ̀ pé tàbá ti dé oko bàbá ẹlòmíì, a máa rò pé oko bàbá tiwa ló tóbi jù.
Exactly. Mi mọ̀ pé ọdún
Ẹ̀yin babes.
Ó dé o.
Ọ̀rẹ́ mi.
Ah, Àdùnní, ká má parọ́, ká má jalè. Ìlú ẹ dùn. Ìlú yìí ti dùn jù. Tó bá jẹ́ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ wá, tẹ́ ẹ̀ mú mi dání, ẹ wá ròyìn fún mi, wàhálà máa bá yín jà.
ìní wẹ́ẹ̀lì.
Ó dùn yàtọ̀.
Mi mọ̀ pé bí village ń ṣe dùn lélẹ́yìí o. Ó ti dùn jù. As in, ọmọ.
Ẹ wá ẹ tẹ̀ tí rí nǹkan kan. Ọjọ́ tẹ̀fọ́ tá a ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn lẹ́yìn, ẹ jẹ́ kó di ọ̀la. Ọ̀la gbogbo lè máa rí bẹ̀bẹ̀, lè máa rí the main thing.
I can't wait. Mi ò lè wait.
Session by session ni.
Bó ṣe jẹ́ ló sọ yẹn, ẹ̀yin ọmọ mi, kékeré ni tèmi o. Tó bá di ọ̀la, ọdún omi gangan ni. Tó bá di ọ̀la, ẹ rí oríṣiríṣi nǹkan, ẹ rí àwọn èèyàn tó yẹ pé ẹ máa wò wọ́n ni, láwọn tó tún fáìn bí yín báyìí, láwọn tó dúró déédéé bẹ́ẹ̀ ṣe dúró déédéé, torí bí mo ṣe ń rí yín báyìí, inú mi dùn. Mo ráwọn kan tí wọ́n ń garùn pé ibo nìyá Àdùnní tó ti ráwọn eléyìí, inú mi dùn.
Àwọn olówó ọdún yìí.
Ẹ wò, nǹkan tí mo máa pè lọ́la yẹn, ó máa bad kí ni.
Àyọ̀ká, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gbogbo tó ń ṣe tínú ẹ̀ ò dùn? Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ ohun tó bá ṣẹlẹ̀ fún mi. Wo, èmi nìyá gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà níbí báyìí.
Bẹ́ẹ̀.
Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò jẹ́ kí n gbọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀wọ̀n ẹ̀ ń jà ní àbí?
Ẹ wò mọ́mì, ẹ má dá lóhùn, ó máa ń ní mood swing nígbà kan, so ó máa wà alright.
Bó ṣe máa ń ṣe
Ó dà. Wo, tó bá di lọ́la,
Ọ̀gbẹ́ni ọ̀jọ̀gbọ́n ló máa ń ṣe.
irú yẹn ni mo like, irú yẹn ni mo like.
lọ́la Àyọ̀ká, tó bá di lọ́la, lọ́la túraká ni o.
Lọ́la gidi
Ohun tó bá ń dùn ẹ́ lẹ́mìí, bóyá ò lè bá àwọn ọ̀rẹ́ ẹ sọ.
gidi
Jọ bólúwẹ̀rí sọ, á dẹ̀ dá ẹ lóhùn tó jẹ́ wípé gbogbo ọ̀rẹ́ á dayọ̀ ni.
bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ẹ wo ìgbádùn lẹ̀fọ́ yìí o.
This is Arabic town. Hey, you know, ah, God, we enjoy ourselves. Flex it. Eh.
Guy, I dey enjoy myself o.
Ó máa rò pé omi máa wà ń bẹ̀ yẹn.
Wow. This, hello, nigga. Hey, this is Olodo town.
Ewé kọ́pí kọ́pí.
We really enjoy ourselves.
You should be grateful pé mo tún wá sí bíbáyìí.
Oh, nice time in Olodo. Oh, I mean, give me, give me, give me, give me, give me.
This is adventure.
You like this? Wow.
Ẹ ṣàrọ̀ra kẹ́ má ṣubú.
Excuse me.
Tell them it's my village o.
Yeah? Can't you see what I'm saying?
Kẹ́mi, wo rock yìí, Kẹ́mi. See this rock.
Hey.
Mm-hmm.
Oh my God!
Babe, do this.
Yeah, look at that!
Your rock.
Ẹgbẹ́ nu dákẹ́ jọ.
Look at his head!
Ṣé etí yìí di ni? Wọ́n ní obìnrin ò gbọ́dọ̀ wá sódò yìí fún odidi ọjọ́ 3 after tá a bá ṣọdún tán.
Hey.
Ẹ̀yin kẹsẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ ń bọ̀ lódò, ṣé etí yìí di ní ẹ̀ gbọ́?
Ọ̀gá, dákẹ́jàre, ọmọ ìlú yìí ni mí. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ lélẹ̀. We are here to have fun. What is wrong with you? Problem.
Hey, dúdú marato.
Kí ló ṣe àwọn ilé?
Snapchat jọ.
Oh my God, this place is beautiful!
Hey.
Oh my God! Yeah?
Yep.
Odò ilé. Ṣé o rá àwọn ọmọ kéékèèké lánàá bíbá ẹni tó ń jó lórí bíbá yìí? Bíbá ò jìn rárá, àfi bí swimming pool kò jìn. Oh my God, babe.
Hey, ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó.
Mo lè jùn.
Hey, kó má ó máa lọ.
Babe, wo bíbá ẹ̀.
We want ó máa lọ. Ó máa lọ. Ó máa lọ. Ó máa hey.
Ta lọ́dẹ àpèrè níwájú ọdẹ àpèyàn. Ọ̀gbẹ̀rì tó bá wọ gbòòrò, alákẹ́jà gbàlejò dandan ni. Tátó gbẹ́dá ojú ẹkùn láì ṣáwó. Tàtà tó gbẹ́dá ojú ẹkùn láì ṣáwó. Nànà má bójú di wá. Ẹ má bójú di wá.
Hey, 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 kúlẹ̀ padà.
Kí ló dé?
Àyọ̀ká ni wọ́n fi.
Àyọ̀ká, kí ló ṣe Àyọ̀ká?
Ó ti bọ́dọ̀ lọ.
Odò, odò, ó ti bọ́dọ̀ lọ. Mo dára, ibo ni màá gbà ọmọ lọ́mọ? Yéé! Aṣẹ̀bẹ̀rẹ̀ ọdún ni, aṣẹ̀bẹ̀rẹ̀ ọdún ni, èwo lélẹ́yìí báyìí? Ẹ jọ, tani máa pè? Ó bọ́dọ̀ lọ. Yé! Ẹ kálọ̀, ẹ kálọ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ má máa láyọ̀ká gbé. Mami.
Ìyá Àdùnní, àná ọkọ kù.
Mo dáràn.
Ọkọ kù. Kátẹ̀ ní àwọn ọ̀rẹ́ rẹ̀ jẹ́ àjòjì. Ṣé bí Àdùnní ṣe bó nílé ni? A ti ṣàlàyé pé ọdún omi ọ̀tẹ̀ yìí ó ṣe pàtàkì púpọ̀ jù. Ìdí rẹ̀ tàbí ní kí wọ́n lago káàkiri. Pẹ̀lẹ́ ìtọ́ tábà ti bọ̀dọ̀ yìí tó fún odidi jọ́ 3 gbáko, obìnrin kankan ò gbọ́dọ̀ dé odò.
Wọn ò sọ fún mi pé àwọn ń lodò, wọn ò dágbére odò fún mi, abẹ́ dágbére odò fún mi, ṣé ẹ sọ fún mi pé ó lodò? Wọn ò dágbére fún mi. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ bá mi ṣe báyìí?
Pátápàrà làgbà ń ṣetọ́ tó bá ti di kùnùkùnù àmódi ti dénú, kí ló fẹ́ ká ṣe báyìí?
Ẹ bá ń bá Àyọ̀ká jáde, ọmọ ọlọ́mọdé, ọmọ ọlọ́mọdé àtẹ̀kọ́ náà ti jìjọ wá, ẹ gbà mí.
Ẹ má ká ṣe, ẹ máa lọlé, ẹ ń lọ sùn, ń dòdò ẹ ti gbọ́.
Ẹ já lọ, ẹ já lọ.
Ẹ lodò.
Ẹ já lọ.
Ẹ lọ́dọ̀ fẹ́ kó sómi àbí.
Ó ti o.
Ẹ alẹ́ máa lọlé, wọ́n wá fún ọ lọ́bọ̀, wọ́n pè ọ́, ọ ti gbọ́, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ máa lọ báyìí.
Ẹ sì máa lọ tí kì í máa wò yìí. Torí bí ẹni dẹ́gbẹ́ àwọn ẹlẹ́rọ náà mo ti máa wò jẹ́rù.
Dárò.
Kú àwọn olókun.
Ọmọ ọlọ́mọ.
Mímú. Àwọn ọlọ́sàn ọ̀rọ̀ mi la dà.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ.
Oníkó lórí odòrí ẹ̀mú o, Àyọ̀kadé. Àní kó lórí odòrí ẹ̀mú o, Àyọ̀ká ń bọ̀ o.
Àyọ̀ká, ọjọ́ ló ń pẹ́, àmọ́ ìpàdé kì í jìnnà. Ó ti máa ń ṣe ẹ́ gẹ́gẹ́ bí àlá, àmọ́ kì í ṣe àlá látọjọ́ tó ti pẹ́ wá. Àyọ̀ká, kì í ṣe àlá, ara àwọn ìṣẹ̀lẹ̀ mérìírí tó ń ṣẹlẹ̀ nínú ayé ni. Èmi ni ẹ̀mí atáráyá. Tí wọ́n ń pè ní omi Ifá. Àyọ̀ká, láti òní lọ, o kì yóò jìyà mọ́ lọ́wọ́ ẹnikẹ́ni.
Látòní lọ, ìwọ kò lè jìyà lọ́wọ́ ẹnikẹ́ni.
Bẹ́ẹ̀ni, a kì yóò rí ẹ jẹ mọ́ ní gbangba àti ní kọ̀rọ̀.
A kì yóò rí ẹ jẹ mọ́ ní gbangba àti ní kọ̀rọ̀.
Nítorí pé ìwọ ti di eegun ìyá mi, ìwọ ti di àgọ́ tí èmi ò máa gbénú rẹ̀ dá bí ẹdun àti rọ̀ bí òwe.
Oníkó lórí odòrí ẹ̀mú o, Àyọ̀kadé. Àní kó lórí odòrí ẹ̀mú o, Àyọ̀ká ń bọ̀ o. Torí pé kìnìún lọ́ba ẹranko, ògòǹgò lọ́ba ẹyẹ nínú igbó. Bẹ́jà
Gbọ́dọ̀ bá ayé lọ.
Olúwẹ̀rí máa gbọ́ òjò.
Báwa mọ́mọ́ wa kò gbọ́dọ̀ bá ayé lọ.
Olúwẹ̀rí o, òyígíyigì, ọba omi, ọ̀bàmùbámú ojú ọ̀run òṣègbámú, yèyé odò, àyọ̀ká o, àyọ̀ká ti dọmọ alágẹmọ tí ń bẹ lágbẹ̀wẹ̀ tó ti yí bírábírá tó dewé tó béwé lọ. Ó ti dọmọ àrọ̀ gidigba tí ń bẹ lálọ́ odò tó dodò tó sàn lọ. Ó ti dọmọ ọlọ́rọ̀ tí ń bẹ láàrin ìlú tó kásọ fẹ́gún tí ò gbọdọ̀ ṣe bí eégún. Àyọ̀ká o, àyọ̀ká o, agirisasa ni ẹ má fògèrè pa, àì fògèrè pọ̀kún. Àyọ̀ká o.
Ọ̀rọ̀ gidigba olórí ẹja mi o, yèyé o, Olúwẹ̀rí màgbọ́ òjò, ọ̀làgàrà lámì lálẹ́ lápá adíẹ fún omi, omi lọlẹ̀ lálẹ́ ayé jẹ́ omi o.
Alára ló lọ́gbọ́n, ọlọ́gọ́tù ìmọ̀ràn nífẹ̀ẹ́, ọlọ́gọ́tù ìbámọ̀ràn, ìbá fún yín lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Agirisasa ni omi tó lọ́rọ́ àwọ̀ ayé, omi tàràrà àwọ̀ olóde ọ̀run. Agirisasa, agirisasa, ẹ má fògèdè pa, àyí fògèdè pògún, àìgorí ọ̀dọ́ kápágbọ́jọ́, àkígàjà káfi pàlú, àìkúyẹ̀ ìṣúrú kápá àwọn àgbà sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àyọ̀ká o, ó ti dánmọ́ àgbà, ẹ má jẹ́ kó bómi lọ.
Àṣẹ.
Àyọ̀ká o,
Ayọ̀ká o!
Àyọ̀ká o, Àyọ̀ká
Ayọ̀ká o! Ayọ̀ká o! Ó dáa báwọn, ẹ káàbọ̀, káàbọ̀.
ẹsẹ̀ ní síwájú agbẹ́ni ní káàbọ̀, ẹsẹ̀ méjèèjì jẹ́ ọ̀yà ní jíjẹ jọ̀nà gòròyà gòròyà àti dífá fọ̀rùn lọ́jọ́ ẹ̀sán. Ó wá kú ìkẹlẹ̀, ìkẹlẹ̀ ọjọ́ náà là ń pè lásọ pupa. Àwọn ará ọ̀run náà ránṣẹ́ pè ọ́, ọ̀ dá wọn lóhùn. Aṣọ pupa kì í bọ́kú ọ̀sà.
Aṣọ pupa kì í bókú wọ. Aṣọ pupa,
Èrò ọ̀run ránṣẹ́ pè ọ́, ọ̀ dá wọn lóhùn.
aṣọ pupa kì í bókú wọ̀sà.
Káàbọ̀,
Aṣọ pupa.
káàbọ̀, kúrìn. Ẹ wo olúgbọ́n ta ní òní gbọ́n, olúgbọ́n ti gbọ́n sórí agbọ́mọ́rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ara ẹ̀sà ta ní òní níyè, ó níyè ó fi yeye sọgbà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òròmọdìẹ ta ní òní dàgbà, ó dàdí ẹ gólóbà tí ń jí lọ́gẹ̀jọ́ òru.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin awọ tá a bá jẹ́ bí ọlọ́gbọ́n ẹyẹ ni sáà mọ́rúkú tí ó pa wá àmọ́dé dẹ́sì kò tá a kú ìrọ̀ ń pọ̀rọ̀ fúnrọ̀. Babaláwo kan ló dífà ọlọ́jọ́ ònírọ̀ òjò rọ̀ ojú ti fá ojú tẹ̀kẹ́ ojú ti babaláwo àfi pẹ̀lú gbà. Àyọ̀ká òkú mọ́ o, àpupa kì í kú ọ̀sà.
Bẹ́ẹ̀ ni. Kì í bókú wọ̀sà.
Ní kó lórí dòrí ẹ̀ mú o, Àyọ̀ká máa dé. Òde Àyọ̀ká. Mo ní kó kókó là ń rán fàdí tí o, Àyọ̀ká máa dé. Àjọ kó lórí dòrí ẹ̀ mú o, Àyọ̀ká ti dé sá. Kó lórí dòrí.
Yeah! Ah! Àṣà! Ọmọ mi! Yeah! Ọmọ mi lọ! Ó ti lọ́sẹ̀rẹ̀. Yeah! Àṣà ni! Ọmọ mi! Ọmọ mi! Àṣà gbọ́dọ̀ mi lọ! Àṣà! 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 Àṣà!
So bàbá, báwo lẹ̀yin ṣe jẹ́ sùn?
Ẹ yọ̀dà fún sọ́ọ̀rì èmi láńlọ́ọ̀dún wọn. Èmi mo gbà wọ́n sílé lẹ́yìn tó ṣe kínní wedding ìdánmọ́ sọ. Èmi mo gbà wọ́n sílé, èmi láńlọ́ọ̀dù.
Okay. So kí lẹ̀yin mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀?
Sọ ọ̀rọ̀ àwọn àṣà yòó ẹ̀ àṣà ò jẹ̀bi o. Àṣà ò jẹ̀bi, àṣà ò jẹ̀bi. Ẹ̀yìn kúrò àgbàlagbà ni mí. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa wá. Bọ́n ṣe ń gbé síkìn ẹ̀yìn ìyún ọmọ adìẹ. Bẹ́ẹ̀ ló ń gbọ́mọ ńlé iṣẹ́ wọn ni. Àmọ́ olóòrò ní ohun tó ṣe mí kàyéfì lẹ́yìn tí ìyá múra fún wọn tán ló wá dé fìlà pupa lé lórí. Àwa ènìyàn gan bá a bá rán wọn lóǹkọ́ àkùkọ adìẹ lápè torí ìfìlà tí ń bẹ lórí rẹ̀. Ẹ sọ̀rọ̀ kan kì í ṣẹjọ́ àṣà. Ó dá mi lójú pé ohun tàṣà ń rí lókè mi tó fi ń bọ̀ lẹ́sà ìsà ìsà yìí àfi láì ló bá gbọ́mọ. Ẹ̀yìn kan kì í ṣẹjọ́ àṣà yóò ti dókè tán kó tó mọ̀ pé ọmọ èèyàn lòún gbé sórí ìtìjú wa ní jẹ́ ó lè gbé lẹ́ẹ̀mọ́ ìtìjú ló sọmọ ló ní sàṣà òun.
Tìjú ni.
Baba landlord, kí ló ń bí kílẹ̀ dáhùn? Ṣé kí ló ń bí kílẹ̀ dáhùn? Àṣà gbé òun lẹ.
Gentleman, gentleman, ẹ ní sùúrù, ẹ fi bàbá lẹ̀. Kí lẹ́yìn mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ gangan? I would like to hear from you.
Ṣé àárọ̀ yìí èmi inú mọ́tò nìkan pàdé ní mo kò ní pariwo yẹn, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, kí làwọn rí akọ̀wé báyìí àṣà yẹn bí ẹ gbọ́ mi lọ lẹ̀. In fact, ó bá mi lẹ́rù gan because I can't imagine àṣà ó máa gbé ọmọ tó tó 12 kg. Mi ò rí irú èrí sà.
Ìbò yà, ìbò yà, ìbò yà lọ́mọ sọ ìbò yà inú 12 kg dáadáa wọn náà wọn náà sàgbọ́ ọmọ ọ̀rọ̀ wọn wà nǹkan ṣe sí.
Baba, Sergeant.
Sir.
Have she written a statement?
Yeah, of course.
Madam, she had call statement here. Okay.
Ṣé ọsọ fi síbẹ̀ pa ọwọ́ fìlà pupa?
Bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, madam.
Sir, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé statement tí gbogbo wọn kọ sílẹ̀ ẹ̀ ministry ní gbogbo tó tí mo ní pé ó ṣẹlẹ̀ yìí. So sir, mo fi pé a máa ní láti treat case on a special way ni. So excuse me, sir, please.
All right. Okay. We'll see to that.
All right, sir.
Ẹ jọ̀ọ́, kí la máa ṣe sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn báyìí? Torí ọmọ tá à ń sọ ẹ̀, ọmọ àǹtí mi ni o.
Madam, ṣẹ́rí, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Gbogbo ibi tí àwọn àṣà yẹn bá pọ̀ sí, mo máa rán àwọn boys mi, wọ́n dẹ̀ máa look out for you. Do you understand?
Ọ̀dà ń lójú.
Sir? Ẹ ọ máa look out. Ṣé ọmọ máa wá àwọn àṣà káàkiri ni? I don't understand.
Uncle, ṣebí kẹ́yìn tí rọmọ tí yín ni ẹ lè máa kọ́ wa níṣẹ́ wa náà. Ẹ yẹ fọkàn yín balẹ̀, ṣẹ gbọ́.
Ọ̀tẹ̀ kò.
Ẹ má worry, ẹ.
Ẹsẹ̀ owó ẹsẹ̀ yọ ọjà fún mi ẹ ní sísè ẹsẹ̀ ẹ mọ̀ sí ẹ yóò dá mi lójú pé ẹwà kan ẹwà kan ẹ congratulations, ẹ congratulations.
Problem, Ẹ má worry, a máa ṣe best.
Ẹ dáadáa.
Ah, mi ò gbọ́ rí ìgbésí ayé mi. Inside life, inside life nínú ayé, àṣà.
Sọ̀rọ̀ tẹ̀rẹ̀ kan bẹ̀bí pọ̀ mọ́ àbọ̀jú lẹ́yìn ìgbà tọ́lọ́pàá ti sọ pé ẹ̀yìn àṣà tó gbé irun nǹkan tó gbé ó wípé àwọn ó wárí wọ́n ní àwọn ọmọ wa bíi tàṣà bá pọ̀ sí káwọn ó lè mọ èyí tó gbé mọ́ ń bẹ̀. Ẹsẹ̀ àyẹ̀dẹ̀ á sọ̀rọ̀ bíi pé wọn ò mọ́ṣẹ́ tá ń ṣe.
Ó dà bàbá, níbo lẹ̀yin mọ̀ tí àṣà pọ̀ sí? Níbo lẹ mọ̀?
Ọmọ bíi tàṣà pọ̀ sí Ìtòkò ńlá ńlá náà lábẹ́òkúta làṣà pọ̀ sí. Ọ̀dà lójú sọ́ọ̀rì èmi gan wà ní jókòó.
Ẹ lù mí pa o.
Kí ló dé tà ní bínú? Sọ́ọ̀rì èmi gan ní jókòó torí èmi jẹ́ kí a fi rí ibú tí yí ba tèmi jẹ́ o. Jẹ́jẹ́ mo gbàyàn sílẹ̀ tẹ́ ẹ fẹ́ kó bá mi o. Bẹ́ẹ̀ ni tí ń ṣẹlẹ̀ yìí ń ṣe èmi náà ní jókòó. Arákùnrin tí ń ṣe tíátà kí ló ti ń pè é, Káyọ̀dé Akíndínà, Mr. Faragan, ara àwọn àṣà àtòkònú bí mara rèé bá Káyọ̀dé òun sọ bí táwọn ẹgbẹ́ rẹ̀ tó kù wà yóò sì fàṣà tó gbọ́mọ fún mi ń bẹ̀. Ó dá lójú.
Ọ̀rọ̀ yín Tẹ́ bá ti wá ń lọ, ẹ rántí ra rọ́bà ẹ rà dání.
sọ gbọ́.
Ṣé gbọ́? Kẹ́ ẹ lè rí àwọn àṣà.
Kí ni kí n fi rọ́bà ṣe kó tó rúgẹ̀ yà kó tó rúgẹ̀ fùrọ̀ ilé náà ṣe tẹ̀pọ̀ nbẹ̀ bíi bámbà mi ta ẹ jẹ́ dúró dè mí ẹ̀yọ́ mọ́ra dáadáa yà.
Wọ́lọ́ ọmọ mi ìwádìí kan tí mo wá tí èmi ṣé mi ò ṣe ní ọmọ mi wọ́n lélẹ̀.
Kí leléyìí tó tún ṣe yín sí?
Ọmọ mi.
Kí leléyìí tó tún ṣe yín sí? Kí ni gbogbo eléyìí tó ń ṣe yín sí? Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ investigation wọn, wọ́n ti wò pé òkè gbogbo owó bá ṣe gbà wọ́n máa yanjú ọ̀rọ̀ yìí. So why the tears? Ó dẹ̀ ṣe sùúrù náà.
Ṣé o ṣé nǹkan táwọn ọlọ́pàá tẹ̀lé máa tẹ̀lé? Àwọn ọlọ́pàá jẹ́ kó yí wáyé pé àwọn máa wá àṣà. Ìwọ náà sọ fún mi.
Èmi ò.
Àṣà àwọn kankan náà mọ̀ tó gbọ́ ọmọ mi
Mi ò fẹ́ mọ bọ́n ṣe fẹ́ rí. Kọ́ ṣáà wá ọmọ rí, kọ́ dẹ̀ dá ọmọ padà rí. That is the most important thing.
Ọ̀rọ̀ mi wá ti di ẹni tí ọ̀rọ̀ ẹ̀ dúró social media tí gbogbo àwọn bẹ̀rẹ̀ sí ní wọ̀lú sí lára. Àwọn míì níbi àmọ̀lẹ́gbẹ̀ẹ́ ni àbí èmi mo fọmọ mi ṣe kọ́kọ́ ní nǹkan tí mi ò fọwọ́ tí mi ò fẹ́ sẹ́.
Ó jẹ́ dẹ́kun ẹkún tó ń sun yìí.
Dárò.
Ó jẹ́ fọkàn ara ẹ balẹ̀. Ó jẹ́ fọkàn ara ẹ balẹ̀. Tó bá sunkún, tó bá dá nǹkan míì sí rẹ lára, wàá máa rán o.
Jésù kú, Jésù kú, Jésù kú ooo.
Nǹkan kan tó dá mi lójú ni pé ọ̀rọ̀ yìí máa níyànjú.
Máa níyànjú.
Máa níyànjú
Ṣeun, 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 ṣeun. Yeah, Jesus Christ, Jesus.
Ẹni bá fojú
Yeah, ṣeun.
ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ, máa fojú ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ ké. Bikini bá múra múra mú nígbó. Bikini bá múra múra mú nígbó.
Ṣeun.
Ya, àti bikini bá múra mú nígbó. Tí gbọ́ ti jù adákẹ́jẹ́. Bẹ́ẹ̀ tí ẹ mọ̀ sàṣẹ́ ojú.
Ikú ní bẹ́ẹ̀ lórí ọmọ òkèké. Ìwọ pàlùjù ní dẹ́rù bàbà. Òjò iṣẹ́ mìíràn kòkòrò àti jẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú omi jẹ́ ẹ̀mí àyọ̀ká. Ọ̀bàrà káwọ̀ káwọn sọ̀rọ̀ àṣà dé.
Gbogbo agbára, gbogbo àṣẹ, Àyọ̀ká dé o, olórí torí ẹ̀ mú o. Olórí torí ẹ̀ mú o. Àyọ̀ká ti dé, òde, òde o.
Ọlákúnlé, jọ jọ jọ, ibo ló wà? Ibo ló wà? Aláyẹn ń bà mí lẹ́rù, ó ń gbé mi inú gangan. Mo ní láti sọ fún ẹ, jọ, ibo ló wà? Ó ti wà ládùúgbò mi. Ok, jọ, tètè tètè, jọ, tètè tètè. Ok, yeah, mama expect ẹ, jọ jọ.
Ah. Hello. Ọlábẹ̀rẹ̀. Wo ni mo fẹ́ pè é? Mo wà lọ́dọ̀ Smart, mo ṣẹ̀ désàlẹ̀ lọ́dọ̀ ẹ̀gán, mo ṣẹ̀ fẹ́ dé sókè ni. Kò yé mi o, kò yé mi rárá. Mo ti bá ló yé mi rọ́ ni mò ń pa. Àlá tèmi lá tí wọ́n lá, ó pè mí sí pé òun náà lárú àlá yẹn torí èmi wá sọ́dọ̀ ẹ̀. Kò tiẹ̀ tí yé mi rárá. Ibo ni wọ́n wà báyìí?
Ikú ní bẹ́ẹ̀ lórí ọmọ òkèké. Ìrókò àlùjù ní dẹ́rù bàbà. Òjò iṣẹ́ mìíràn kòkòrò àti jẹ. Smart! Ọ̀bàrà káwọn sọ̀rọ̀ àṣà dé.
Tí bá ti bá sọ̀rọ̀ tó máa bọ̀ lọ́dọ̀ tiwọ́.
Ta lọ́dẹ àpèrè níwájú ọdẹ àpèyàn. Ọ̀gbẹ̀rì tó bá wọ gbòòrò, adákẹ́jà àgbàlejò dandan ni.
Ó máa tó ṣẹlẹ̀, máa pè padà, máa pè padà, mò ń gbọ́, máa pè padà.
Gbẹ́dá ojú ẹkùn àìṣàwọ̀. Àtàtà ń tó gbẹ́dá ojú ẹkùn àìṣàwọ̀. Nàdà má fojú di wá. Ẹ má fojú di wá. Ẹni bá fojú àdán òkú bọ́lá bọ́lá kálí.
Smart! Smart!
Ayọ̀kálẹ̀ jẹjẹrẹ ẹrù jẹjẹ ẹrù jẹjẹ máa fojú ẹrù jẹjẹ ẹrù jẹjẹ ẹrù jẹjẹ ẹrù jẹjẹ ẹrù jẹjẹ ké
Smart! No! Ah! No! Smart! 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 Ah! Yeah. Smart!
bikini babura múra nígbó, bikini babura múra nígbó ya àti bikini babura múra nígbó tí gbọ́ ti ju adákẹ́jẹ́ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ sàṣẹ́ ojú ọlọ́dẹ ní àní bẹ́ẹ̀ ò tí ẹ mọ̀ sàṣẹ́ ojú.
Dìde dìde dìde.
Wà wá wá máa bá.
Bọ́tà.
Kí ló happen?
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Bàbá ńlá wàhálà ti wà. Mo mọ̀ tó ṣẹlẹ̀. Smart ti kú. Ah, wo Smart ti jẹlẹ̀. In fact, tó bá rákòrò á ti dọ́dọ̀ bàbá God. Ah, wo mi ò understand bó ṣe ṣẹlẹ̀ o. Sórí bí mo ṣe pè é tán tèmi àti ẹ sọ̀rọ̀. Ni mo gbọ́ ariwo Smart lókè. By the time tí màá fi débẹ̀, mo kò rí Smart tó ń pọ̀ kàkà kú ni. Tó ń pòfo ló. Tó tiẹ̀ rí, the next thing tí màá sọ fún mi pé Smart jẹ́ ń gbé lọ hospital. Smart kí tó sọ anything, Smart ti dákẹ́. Ó ti dákẹ́. Ṣó yẹ mo kọ́ tó ń bà mí lẹ́rù? Ó mú ìwà yìí, mo pé mi ìlápọ̀n rárá o. Ẹ̀rù ti ń bà mí, ẹ̀rù ti ń bà mí because àlá tó sọ fún mi kó lá, àlá tèmi náà lá. Smart náà pè mí pé òun náà lálá yẹn. Sórí gbogbo signal tí Smart rí, òun náà ní kékeré rí tí kékeré fi kú. Wo níbi tá a wà yìí, má jẹ́ kí n parọ́ tó ẹ̀.
Ẹ̀rù ti ń bà mí.
Wá wá wá, ṣé o mọ̀ pé ikú tó ń pojú gbẹ̀yìn, òwe ló ń pa fún ni.
Mo mọ̀.
Àràbà túnra mú, odò ń gbá rèrè.
Bẹ́ẹ̀ni.
A ní láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ èmi àti ẹ, kó má jẹ́ pé ìwọ ni next person tó máa kó.
O gbọ́ nǹkan kan, o gbọ́ nǹkan kan.
Kí ni?
Mo ń gbádùn, mo ń gbádùn, mo ń gbọ́ nǹkan kan.
Ikú ní bẹ́ẹ̀ni lórí ọmọ òkèké.
Níbo?
Ìrókò àlùjù ní dẹ́rù bàbà. Òjò ṣé òríràn kòkòrò àti jẹ. Ọlákúnlé, Ọlábọ̀dé, Ọ̀bàràkà ooo! Káwọn lọ sọ́run àṣẹ́ńtẹ́.
Kìnìún bá búra múra mú nígbó ìyá àdìbìbì kìnìún bá búra mú nígbó tí gbọ́ ti jù adákẹ́jẹ́. Bẹ́ẹ̀ tí ẹ mọ̀sá ṣẹ́ ojú ọlọ́bẹ̀ ni àní bẹ́ẹ̀ o tí ẹ mọ̀sá ṣẹ́yìn ojú ọlọ́bẹ̀ yìí ni àrà tó gbéná wojú ẹkùn tá tó gbéná wojú ẹkùn láì ṣàwó. Kẹ́ẹ́
Omi rẹ̀ fa ẹyẹ ò sọ fẹ́ yẹ pé kò ń bọ̀.
Ṣé inú ẹ ò dùn láti rí mi?
Ọkọ mi, inú mi ò ṣe ní wá dùn pò ń bọ̀. Èmi tó jẹ́ pé ṣe ló ń ṣe mí bí ẹni pé kó máa gbé bí lọ títí láéláé.
Mm-mm. Èmi ò lè gbé bí. Ìwọ ni wàá wá gbé lọ́hùn pẹ̀lú mi.
Ah,
Wá, ṣó ò ní ṣe mí lálejò ni?
omi rẹ̀ fa, mi ṣe ní ṣe ẹ́ lálejò. Iṣẹ́ kí ni mo gbà?
Ó kárí aya mi.
Oúnjẹ ayọ̀dà. Ṣé wàá rí pé oúnjẹ tó fẹ́ràn jù ni mo gbé fún ọ? Ẹ̀kọ, ẹyin, àkàrà ìgbàlódé, àlùbọ́sà àti àtàlẹ̀.
Bẹ́ẹ̀ni, oúnjẹ tí mo nífẹ̀ẹ́ sí jù rèé. Ó kárí aya mi.
Ó ṣe ọkọ mi.
Ó kárí.
Ẹni túlé agbọ́n, àríjà agbọ́n, mo lẹ́ni túlé agbọ́n, àríjà agbọ́n. Ẹ̀dìyẹ balógun ó, ara òrókun, ara òrẹ́dìyẹ, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o.
Daddy,
Hello.
Pastor,
Hello, ta ló wà ńbẹ̀? Ah,
ẹ ra sà, mi mọ̀ pé ìkùlé lẹ wà.
you are blessed. Ẹ mo ń yọjú sí àwọn, wọ́n gbé àwọn kíkan wá fún mi.
Okay, sir.
Ẹ wà lẹ́kọ̀ọ́lẹ̀.
Ẹ ra sà.
Ẹ báwo ni?
Ẹ ra sà.
Ẹ lẹ́, you are blessed.
Yes, sir.
Remain blessed.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Èmi náà ṣàtẹ̀ ń finú pray ni pé kọ́lọ́n jẹ́ kí n bá yín lé.
Ok, ṣé kò sí problem?
Serious issue wà sà.
Ṣáà lè wọlé.
Very serious issue. Ẹ jẹ́ ká sọ báyìí, ká sọ bí.
Kí ló ṣẹlẹ̀?
Àyọ̀ká ọmọ mi ni. Àyọ̀ká ọmọ mi tó wà ní school.
Ọmọ yín?
Ó possess.
Maskeri mapo mapo ka.
Sir, ó possess.
Kí lẹ sọ?
Ó possess ni ẹ̀mí èṣù ń gbénú ẹ̀.
Àyọ̀ká?
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ yín?
Bẹ́ẹ̀ni.
Ó wà possessed.
Bẹ́ẹ̀ni sà.
Ah, tani ìwọ lígíọ́nì? Wọ́n wọnú agbẹlẹ́dẹ̀, wọ́n sì ṣègbè sínú òkun.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ wá, báwo lẹ̀yin ṣe mọ̀ pé ó possessed?
Nǹkan tó ṣẹlẹ̀ lójú mi, ṣé tí ẹ rí nǹkan tí mo rí látijọ́ tí mo ti délé ayé mi ìrírí kàyéfì ńlá ni.
Ẹ̀mí èṣù wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé skul ló wà báyìí àbí?
Ó wà nílé, ó wà nílé, kò sí skul.
Ó wà nílé.
Ó ṣe ìṣẹ̀lẹ̀ ni.
Ìsí Dádì Àyọ̀ká, Dádì Àyọ̀ká, nǹkan tá à ń bá yín sọ lélẹ́yìí, ẹ
Fi ẹsẹ̀ àwọn ọmọ yín, ẹ fi lé ọ̀nà Ọlọ́run. Ó ní báwo ni àwọn èwe wa yóò ṣe máa ṣọ́ra wọn bí kò ṣe nípa àkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ẹsẹ̀ wọn lé ọ̀nà. Tá bá fi ẹsẹ̀ wọn lé ọ̀nà, irú eléyìí ò ní ṣẹlẹ̀. Ògiri ló lanu tí aláǹgbá fi wọ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, níwájú táwọn kò sí nǹkan tí apá Ọlọ́run ò ká. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀.
Amen.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe bá mi yìí, mo fẹ́ lọ ministers conference. Tí n bá ti dé, màá bá yín, màá jọ yín.
Ah, dadi, alẹ́ mi èṣù wà nù lé mi, mo fẹ́ kẹ́ wá bá mi lè dànù kíákíá ẹlẹ́nu lọ mínísítà. Dadi, iná ń jó mi, iná ń jó mi lábẹ́ aṣọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ tẹ̀lé mi báyìí.
Iná ò ní jó yín.
Àmín lórúkọ Jésù.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ sà,
Ó dà, ẹ̀yin máa nìṣó lé, máa bá yín.
kí máa nìṣó?
Ẹ máa nìṣó lé, mo ń bọ̀, máa bá yín sìn.
Ẹ ń bọ̀ sà, ẹ ń bọ̀.
Ẹ gbà bẹ́ẹ̀ pé mo mẹ́rin fọ́ máa bá yín.
Ok sà, màá máa expect yín sà o, ẹ ṣé sà, God bless you sà.
Ta ni ta ẹ máa tẹ́jà ọmọ yín.
Láti ìwọ òkè níwájú Serubábélì, a ó fọ́ tútù. Àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bojo jáde kúrò nínú kọ́lọ́fín wọn. Ìwọ ẹ̀mí àtàláyà, ìwọ ẹ̀mí àtàláyà nínú àyọ̀ká, jáde! I'm commanding you, come out now! Come out! Masinga baliba katimbo, come out! Irọ́ ni, irọ́ ni. Who are you? Irọ́ ló pa. Wọ́n á bù ní ẹ́, nǹkan ìṣọwọ́ lásán. Ẹjọ́ mú ní ẹ́ ní ibi tí ẹ̀mí ọba bàtà mi lé lórí. Filistini yẹn á lù ọ́ lálùbọ̀lẹ̀. Ìbọn irọ́ ló pa. Àdàbí tí kì í bá ṣe Ọlọ́run alààyè ló pè mí. Láyé láì ní ewé àti gbòòrùn. Yẹ àdàbí tí kì í bá ṣe ìpè òótọ́. Bẹ́ẹ̀ ni, ó ń gbọ́ ń gbọ́.
Àyàmọ̀kù ọ̀ ìwọ
Wájú.
Johnson Babalọlá Ògúngbè ọmọ Afọlákẹ́mi ló dúró sí iwájú mi. Ṣé bí Bíbélì ẹ ló sọ wípé ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun tí kò búra ẹ̀tàn. Kò ń ṣe ìwọ onírira onídọ̀tí játijàti. Ṣé bó rántí ẹni tó ń ṣe ògbùfọ̀ fún ẹ, I mean your interpreter, kò ń báyàwó ẹ̀ lájọṣepọ̀. Ṣé bó mọ iye oyún tó ṣẹ́ fún kó tó máa gba ìdọ̀bálẹ̀ ọkọ ẹ̀? Ó wá dúró sí iwájú mi, ìwọ onídọ̀tí onírira játijàti. Gbogbo èèyàn ń wò ẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run gidi láì mọ̀ pé ẹranko lásán lásán ni ẹ tó daṣọ èèyàn bora fún èyí tó wá ṣe yìí. Ikú ní bẹ́ẹ̀ lórí ọkọ̀ kékeré.
I'm a man of God. I'm a man of integrity. Yeah! Iná ni o, iná ni o, iná ni o, iná ni o, ṣàkọ́, ṣàkọ́, iná ló gbọ́ mi. Yeah! Wọ́n gbé yìí. Yeah! Mo fi yẹ bọ́ mi ní láàyè. Mo fi yẹ bọ́ mi ní láàyè.
Aṣọ yín dà?
The guy is not possessed. He's a devil.
Dadi, ẹ wọlé ẹ kaṣọ yín.
Aṣọ, I am okay like this.
Ah, no, sir, you are not okay like this.
I am alright.
I don't know, ẹ wà ah, a man of God. Àwọn lè rí ẹ lè máa fi orin gbóró kiri.
I said I am okay. Ma, mo ti sọ̀rọ̀ jù.
I'm going. I never believe I can fly. Daddy. Daddy. Hey, Daddy, yo. I never believe I can touch this car. Get the yes. Get the yes.
Àyọ̀kadé tó lórí lórí ẹ̀wọ̀n olúwẹ̀rí máa gbó. Ṣokolo ṣakala, ṣakala ṣokolo. Ekulé gbọ́ kó sá fún tòkó, kí tòkó gbọ́ kó sọ fún tàjò, kàdán gbọ́ kó fòfò dẹ̀.
Mo gbé o, kí ni Àyọ̀ká fẹ́ sọ léyìí dà báyìí? Ibo la fẹ́ lọ báyìí? Jáde jáde jáde.
Báyọ̀kadé gbogbo èèyàn ẹ̀ pa lọ́lọ́ nítorí pé bẹ́jà ńlá bá sọ lálẹ́ odò gbogbo ìṣíwẹ́wẹ́ wọn á dákẹ́ gbogbo agbára
Já lọ.
Jẹ́ ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, torí pé ó fi ìdí rẹ̀ sọlẹ̀ sórí òkun àti orí ìṣàn omi.
gbogbo
Ẹ gbé orí yín sókè ẹ̀yin ní ọ̀nà, kí ọba ògo kí ó wọnú ilé yìí wá, kí ó wá ya ilé ìsinmi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí òkùnkùn pátá tó wà nílẹ̀ kí ó lè jáde.
Àmín.
Gbogbo ẹ̀mí òkùnkùn mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá bẹ̀rẹ̀ sí jáde, kí ó jáde, jáde, jáde.
Àmín ní orúkọ Jésù. Àmín. Àmín.
Torí pé a ti sọ wípé gbogbo ẹ̀mí òkùnkùn kì yóò ní agbára ní orí tiwa, torí pé èmi sọ pé ìwọ ni ààbò mi, ìwọ ni àpáta mi.
Àmín. Ó wà lókè, iṣẹ́ ìrí lókè di. Ó wà lókè.
Ẹ bọ́ báyìí, ẹ bọ́ síbi, ẹ bọ́ síbi, ẹ bọ́ síbi, ẹ bọ́ síbi, ẹ bọ́ síbi. Mahamasindara sinkelebo àrísìkẹlebo mahamasindara bí ìmọ́lẹ̀ bá dé òkùnkùn á paradà. Mo pa á láṣẹ tí mọ́ta màkàsíbọ̀ ẹ̀kẹ́lẹ́dìbò sínkẹlẹ̀, tí ìmọ́lẹ̀ bá dé òkùnkùn á paradà. Ìwọ ẹ̀mí òkùnkùn tó wà níbí, mo pa á láṣẹ, ó yá jáde síta ní orúkọ Jésù. Fáwọn ní orúkọ Jésù. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Mo sọ bẹ́ẹ̀ náà, mo mọ̀ pé bíbá yìí ló wà. Táwa nìwọ o, báwo ló ṣe jẹ́ gangan?
Kí ló ṣe? Arákùnrin, ṣebí wọ́n ní ojú tó bá dilẹ̀ ní irun rẹ̀ ń so. Kí ló dé tó ní mi lára? Èmi fẹ́ fi ara arábìnrin ṣe ibùgbé ni. Nígbà tí èmi ń wá àgọ́ ara tí mo lè máa yálò, tí mo lè máa fi ṣe ibùgbé, mo rí wípé arábìnrin yìí kòròfo ni, kò sí iná Ọlọ́run kankan nínú rẹ̀. Ni mo ṣe wò wípé ara arábìnrin ó dáa fún mi láti lò. Kí wá ní tiẹ̀? Ṣójọ́ ọmọ ọjọ́ rẹ ni?
Hey, dúró mẹ́.
Àbí mo wọ inú ilé ìjọsìn ẹ láti wá lu ọmọ kan níbẹ̀?
Ó tún ẹ mẹ́.
Ayé kẹsàyà.
Àìsèkẹlẹ́bọ̀ ìlàhíà.
Wàláyà kẹsàyà.
Wàyí kẹlẹ́bọ̀ bọ̀ yí kẹlẹ́sìlẹ́bọ̀. Jésù mi, torí pé a sọ wípé gbogbo ẹ̀mí òkùnkùn kókùnkùn kì yóò rí àyè ni.
Kàsáyà kàsáyà.
Ó yá gbà, mo pa aláṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ohun tí Jésù Kristi sọ sí afẹ́fẹ́ tí afẹ́fẹ́ fi dúró, mo sọ, ó yá jáde, jáde ní orúkọ Jésù, jáde. Àmì o, torí ká sọ pé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù wọn jọjá sákò níbi kọ́lọ́fín wọn. Jáde síta, ìwọ fire, fire, fire in the mighty name of Jesus. Ẹ̀yin ní ẹ̀yin kí n máa képe ìgbẹ́ dá mi lóhùn, ẹ ṣé, mo gbé yín ga. Thank you, Lord Jesus. Ẹ ṣé Elédùmarè, ẹ ṣé o, mo gbé yín ga, mo gbé yín ga. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Lẹ́dí Àyọ̀ká, ṣe é gbọ́ nǹkan tí ẹ̀mí òkùnkùn yẹn sọ lẹ́ẹ̀kan?
Sá.
Ewu lòun rí pé kòròfo ní ara ọmọ yín lòun ṣe sáwọ̀ àgọ́ ara ẹ̀ láti lè máa fi ṣe gbogbo iṣẹ́ tó wù ú ṣe. Ẹ rí i pé díẹ̀ lọ́wọ́ ọmọ yín, púpọ̀ lọ́wọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí òbí. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹ̀tọ́ òbí gangan ni láti mú ọmọ kí wọ́n tọ́ wọn sọ́nà Ọlọ́run. Tó bá yẹ pé ẹ ti fi sí ìlànà Ọlọ́run láti lẹ̀, ó ń fúnra ẹ̀ gan ò ní fàdúrà sílẹ̀, kò dẹ̀ ní fọlọ́run sílẹ̀, a máa gbàdúrà lóòrèkóòrè, inú ẹ̀mí mímọ́ a máa gbénú ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ṣé ti rí pé ẹ bùkù báyìí?
Bẹ́ẹ̀ni sá.
Eléyìí á jẹ́kọ̀ọ́ fún yín báyìí. Nǹkan tí mo wá fẹ́ sọ fún yín báyìí nísìnyí ni pé láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ ní láti rì sínú ẹ̀jẹ̀ Jésù.
Okay sá.
Ṣé ti gbọ́? Torí pé tó bá ẹ bá ti rì sínú ẹ̀jẹ̀ Jésù, àgọ́ ara ẹ̀ á ti di tẹ́ḿbìlì Ọlọ́run. Nínú tẹ́ḿbìlì Ọlọ́run kò sí nǹkan burúkú kan tó fẹ́ wọnú ẹ̀. Àyọ̀ká, dìde pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́ lórúkọ Jésù. Àyọ̀ká, gbọ́ mi dáadáa. Ó ti tó, má sunkún mọ́. Sórí láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, n tó kù ẹ̀ kù, ó ní kó rí ríra ẹ mọ́nú ẹ̀jẹ̀ Jésù, kó má fi Ọlọ́run sílẹ̀, kó sì má gbàdúrà dáadáa. Torí pé ẹ̀mí tó jáde lára ẹ yẹn, tí ẹ̀mí yẹn bá tún padà wá torí pé àgọ́ ara ẹ korofo ni, ìlọ́po méje ló máa fi padà wá o. Ẹ Mo dẹ̀ gbàládùra pé lórúkọ Jésù, irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ìwọ náà dọmọ rere, wàá di ọmọ Ọlọ́run. Ah, Àbáyọ̀ká, ẹ má tàdí mẹ́yìn, ọmọ yín ni ẹ súnmọ́. Ogun ti ṣẹ́, kò gbérí mọ́. Ẹ súnmọ́. Thank you, Lord Jesus. Ẹ ṣé Elédùmarè.